Police, they are not police. They're just like Lagos State neighborhood. They're just like Lagos State neighborhood. You know, there's no law that back. We don't have any law that back those people to carry ammunition, to carry AK-47. So they're just using those guns to safeguard their lives. That gun is not strong enough to attack all these bandits. You hear, everybody can hear what Makinde said during this guy protest, VDM, that if he calls this so police officer, they have to get information from their boss at Abuja.
They have to get directive from the presidency. Yeah.
Well, these guys, they work with federal government. And who is the boss? Where is the boss getting information from? He's getting information from the Mr. President. Is it for Mr. President to instruct the IG to do the needful? So what do you expect Makinde to do again? Let us be sincere. What do you expect this man to do again? Imagine Very Dark Man came to your state. I'm from Ibadan. So that movement is not strange to me. No be today that they do that level for Ibadan. As you dey do good, you go see some bad boys wey be say their life don bàjẹ́ already. They don't get future, they don't get anything. They don't even know wetin be kidnappers. They don't even know wetin we dey talk. They don't understand wetin we dey talk at all.
They don't give it. They don't give an F.
Their life na zero. So don't be surprised that they attack VDM. They are bastard children. They are bastard people. They have no value. They have no value. They have no integrity. Who are they? So don't be surprised that you can see some people like that that will attack VDM. Somebody came all the way from Abuja to sympathize with you, to ask on your behalf. Where are your younger ones? Where are your children? You people went ahead and attacked the guy. So me, I'm not so surprised. That's our nature. We follow money, money. Just because we lost the future. So we follow that small change, little change. So for my conclusion, man, there was a guy that came on the live show. He's a uniform personnel. He said in the north that when all those bandits, they used to come in with their ammunitions, that they don't have authority, they don't have right to stop those guys. Sometimes they call them to leave the road. So those boys will come in. They say they have entered everywhere with strong ammunition. They never, all the ammunition wey they use now, they never launch them. They still get new new ones wey they never launch at all.
God.
And then everybody should go and sit tight for security. Anywhere you can secure your life, just go and secure. The guy said he does not care if they sack him or not. He does not care, but just try to pass this information that we should stop all these fights, all these grudges, that we should love one another, because these people are coming with force very soon. So me, I want to beg anybody on this platform, Yoruba people, let just be one. If you have any way you can help me, tell me.
Thank you, sir.
If you have juju anywhere, tell me to come and collect the juju to secure my family. Because where the whole thing is going on, I don't understand. I don't want to die young. I don't want to die young. I've not enjoyed anything in this life.
Yeah.
I've not enjoyed anything at all. I don't want to die like this. Please, if you have anything you can give me, please call me, give me. Please. I'm telling you this was publicly. Please call me, give me anything you can give me. I don't want to die. Just like I don't want small small boys to kill me just like that. Small boy, 15 years, 18 years old. Please. This is not time for us to argue about it. About we all have eyes, we have brain. Let's digest this thing that this man does not care about our life. You don't need anybody to bamboozle us or to break our head and put this thing there. I'm not collecting from these people. We all have brain. We can know the right thing from left and right. So let's just suppose I know the right thing to do. This man does not have anything to do for us. Let's forget about these politicians. Let's care about our family, your wife, your Children. How can you feel when they kill your wife, they rape your wife in your presence? How will you feel? Just think about that before that such a thing happen to you. Think before it happen. If they kill your best son, the only child you have, in your presence, how will you feel? Let's work on this thing, please, brother. Please, man, you people abroad too. If there's any platform you people can create to find people that can help us, if na juju, if na anything, they fit help us. Let them please help us.
Okay, sir.
People don't understand what you are feeling in this country, oh. Like Me, like, it has been long I've seen my father.
Thank you.
I cannot travel to Ibadan. Last time I did not travel to Ibadan to see my father because I'm scared of these bandits. I'm scared of these bandits. I can't see my father any longer. Please, if na anywhere you people can help us. Now, I'm not begging for money, but help us to arrange people that can if give us something to
Juju, ogun gidi, Ogun abẹ́nú gọ̀ǹgọ̀.
alive. If na juju, abeg, this about pastor or Muslim something. If na juju, me I need am like this.
Ogun abẹ́nú gọ̀ǹgọ̀ tẹ́ wọ́n máa fi ṣe gbé.
Me I need juju like this, please.
Thank you so much, sir.
Thank you so Much, ma.
Thank you, sir. Sincerely, please, before anybody speaks, let me say something. We are all gathered here because of the children and the teachers that were carted away and all the abduction that's going on. I started with 2014 when they started going into schools to abduct children. Look at this man. Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́rìn. Yeah, we all can sit here, we can laugh over it, but he has made a point. He said to travel from Lagos to Ibadan to see his aged father has become a threat to him. The fear of being abducted or being killed on the way holds him back to Lagos. If anything happens to that man tonight, what will be his own? He would only stay in Lagos or be forced to go to Ibadan and cry, "Ah, mi rí bàbá mi." Meanwhile, some of us are very, very, we are very comfortable abroad. And we are here sitting and holding on to that president's hand and saying, "I will not let this man fall. He has to become the next president again." Because you are not in their shoes. Nigerians are actually crying. How much is the crate of egg as at today? Crate of egg tó yẹ pé ó ń jábọ́ ń fọ́n bí by me, I will just look and go and pick another one. How many Nigerians can afford that? I was reading the comments people put on Tinubu's wife when she said people should go and donate blood. 95% of the comments is about food. Food. Have I eaten? Kò ní dáa fún ẹ. Ebi ń pa wá. We are hungry. That is the plight of a common Nigerian. I am not saying you cannot vote for whoever you want to or stand by whoever you want to stand by. But please, I beg you, be truthful in your analysis. Accept the fact that this government has failed Nigerians. Nigerians are hungry. Most of these boys that you see doing kidnapping, most of them were Yahoo boys. But Yahoo is not selling again. They have to look for another way. And they have seen that the only thing making money, your own mother will plan for her own abduction. Have you not seen that? That woman that planned with the boyfriend to abduct her about 2, 3 weeks ago for people to come and contribute on social media until they found out that she lied. That is the plight of an ordinary Nigerian. Ebi ń pa àwọn aráàlú. You can always, please, I beg you, please support your president, but be mindful of people that are still crying, that are in pain. If you're saying Tinubu has tried, Tinubu is trying in the next 4 years, is an average Nigerian feeling it? That's the question. Now go on.
That is why I always say something about what this man said, about Solomon said that Madira, Madira,
Má dira o, má dira o. Ẹ wo bí màá yẹn ṣe sọ, ó ní ẹni tó bá mọ èèyàn, if you know anybody that can do juju for him, ah, do you think it's easy? May that never happen to any of us, that you be in your home, they will come and carry you in your home, or you are driving out, they come. If you know, Ọlọ́run ò ní, may we never experience it. Amen. Ah, Mr. Ajiba, okay, ṣé Mr. Ajiba, no, Aston is here before you, nature. Aston, are you there?
Okay.
Aston and Mr. Ajibade. Aston, Mr. Ajibade, none of them is here. Oh yeah, okay, Mr. Aston is here.
Hello, hello, Hello.
Yes, sir. Good evening, sir.
Hello.
Good evening, sir.
Good evening. How is it? How are you? How is everything?
I'm fine. I can see you are Mr. Tinubu and my brother's picture here. Go on.
I'm not their supporter.
Ah, okay.
I'm not their supporter. Even the so-called Sanwo-Olu you people are praising. Ask him his allocation. Ask him about his allocation. Don't you have a great allocation that everybody is praising him? That he has tried. He has done this, he has done that. What of the money they give him and what is it generating? Then number two, àwọn kan gbọ́ tán gbogbo èèyàn sọ̀rọ̀ látàárọ̀ ni. We talk about the governor. There was a time this very particular governor tó lọ sí Caribbean island tó lọ bá Ṣíbọ̀gù ṣe kí.
Ah, á dáa fún yín. That's the governor Makinde. Ó lọ ṣe birthday ńbẹ̀.
7 days. Yeah, 7 days ló lò ń bẹ̀. That thing sprang up to the quarrel between him and Tinubu. Táwọn Yorùbá mọ̀ máa sọ fún yín lónìí. And Tinubu were like, owó tó kó sọ́wọ́ Aṣúbọ̀bù, you need to vomit it. Ìkan tó dájà lẹ́ láàrin àwọn méjèèjì nìyẹn. Pé ẹ ó rẹ ambo ẹ ó rẹ kọ́ńkọ́rẹ́kọ̀ ẹ mọ̀ pé there was a time sometimes 2 years, 2 months ago, wọ́n ló máa drop power pé you want to resign on health grounds. But many people doesn't know Lagos politics. I have known Lagos politics from inception. The way Sanwo-Olu, the candidate of Sanwo-Olu is from the wife of the president. I have known that from inception, and nobody can argue that. So, kò sí nǹkan tó máa ṣe máa parí tẹ́lẹ̀. You see, the problem we continue to have is our citizens. We have an issue with our citizens. Nǹkan tá a máa jẹ báyìí là ń wá. Nǹkan tá a fẹ́ jẹ sẹ́nu báyìí gangan là ń wá. We are not ready to do anything. And insecurity council is our governors not collecting security votes? They are. They are collecting security votes. Kí ló ń fowó yẹn ṣe? We don't have helicopter. A rescue helicopter. The only thing we see them is they will come abroad to spend a lavish life. 10 billion no allocate fún Gbajabiamila for Ebola, just for alert for Ebola. Ṣé Ebola in Nigeria? No. Àmọ́ tó yẹn wọlé sí. Ṣé free TV station ló kọ Nàìjíríà kan? Ẹ bá gbàgbé, Nàìjíríà ò mọ̀ pé a ti ní cable free to hear nígbà kan in the 90s. Kíní gbọ́rọ̀ kan báyìí, cable tẹ máa rà sókè lẹ́yìn, ẹ kàn máa kì í bọ tẹlifíṣàn yín. It's free to hear. Later, Lai Mohammed dé, Layalaya Mohammed, Bàbá Òró onírọ́.
Ìlú ẹ̀ ló ti fẹ́ẹ̀ da owó tán yẹn.
Bàbá Òró onírọ́. He came with Star Time, StarTimes or Smart Time, contracted with China. Ó tún ní owó tó lọ sí yẹn. Nàìjíríà ò tún tó gbọ́n, a ti máa ń gbàgbé nǹkan jù. These people again, they wanted to launch another free Star Time, yeah, free TV station tó tún máa fi ẹ máa gbọ́ billions tó tún máa lọ. No accountability, and Nigeria will continue, some gullible will continue to follow them. Ìgbà wo la fẹ́ tó gbọ́n? Àwọn àtàṣe ń bá àwọn olóṣèlú sọ̀rọ̀, we need to talk to our clerics too. They are one of those things that are aiding these people, particularly number one, Mr. Enoch Adeboye. The man is a menace to Nigeria. He's not a pastor because he and his family are feeding well. We never thought of the poor. And God in Bible said, Love your neighbor as yourself. Ọmọ Pastor Adébóyè ń tóbi. Àwọn ọmọ ọ̀dọ́ ń tínrín. Òun lè gbógúnlẹ̀ fún ọmọ.
Wọ́n ń gbàwẹ̀ ní sà, àwọn ọmọ yẹn ń gbàwẹ̀ ní. Wọ́n ń gbàwẹ̀ ní sà, wọ́n ń gbàwẹ̀ ní.
Wọ́n yẹn kí ó gba contract.
Ẹ àwọn òjò ń gbàwẹ̀ ní, uncle.
Imagine. Ìgbà wo la fẹ́ sọ̀rọ̀?
My brother, I even want to say something. When you have this money, you build a school, which well, maybe secondary or university or whatever. Sincerely, as big as Redeem is, I believe those schools were supposed to be free. Sincerely.
Only one, they are one of those expensive school in Nigeria.
That's it.
Telling you.
So are you now telling me that now ẹni tó lówó ló ń sin Ọlọ́run?
Kábíyèsí.
I will continue to come here and we cry, we cry, we cry, we cry, and we cry. They never listen to the poor. Ẹ̀ẹ́dẹ̀ lè rí wọn láwùjọ òtòṣì. Àwùjọ olówó lẹ ti máa rí wọn. People are clamoring that doesn't concern Tinubu. The only thing that concerns Tinubu is 2027. Oníkálukú ẹ̀mí wọn ọwọ́ Ọlọ́run wà o. Mo fẹ́ dogún, mo fẹ́ dọ́gbọ̀n. Ọwọ́ Ọlọ́run, dídí ọwọ́ Ọlọ́run ni.
Yes.
But we come here, we say some policy are good. Tell me one policy Tinubu has done that is good to that affect masses positively. Bàbá dẹ̀ máa ka gbogbo àwọn policy ẹ̀ náà: coastal road, NELFUND, subsidy àti pátá tó ń ṣe ẹ̀ ní Kano. I don't know. Mi ò mọ ibi tó ti ń pariwo pé àwọn pé kíní àwọn ó help masses. I think Nigeria will need to sit down and think. Only the best way for attack is to attack. Orí ẹ̀ ní VDM ṣe lọ́jọ́ tó lọ sí Ìbàdàn. When those people come, VDM attack them. Eye for eye. Mo ti ń sọ kínní ti pé orí ẹ̀ ló ṣẹlẹ̀ ní Ghana. Look at the president of Ghana. Do you hear what he said? What he said to his minister? Say none of his ministers should go for any award ceremony because they are public servants. He expected them to do more.
Queen mi.
He expected them to do more. Wọ́n máa lọ fún any award. Ní award kan ló ṣẹlẹ̀, kíní kan kíní kan. No, that's your job and we are expecting more from you. Ẹ sọ fún wa mínísítà kankan nu wa tó ti ṣiṣẹ́ tó dáa tó ipa tẹ̀lé fún award. Interest rate 33.3%. Mo wá advert kan lónìí ní inú lórí World Cup tó ń ṣe. There is a car, Chevrolet Jeep, without no interest rate, interest on it for good 5 years. For good 5 years lẹ́nu máa gba mọ́tò yẹn, kò sí interest lórí ẹ̀. Ṣé tó bá ṣe fún wa Nàìjíríà, ṣó léwu?
Tó pọ̀ jù ni.
Ṣẹ́nu tí wọ́n nìkan ló ń gbà lónìí. Ẹ wá wo ètò ààbò. Ìwọ Musa ta fi hàn pé bóyá èèyàn ni ẹ́, àti ẹranko ni Musa.
Ẹ Musa sọ fún wa, uncle, ṣe gbọ́ rí nǹkan tó kọ last, wọ́n ní àwọn nǹkan ogun táwọn ò bá rà, wọ́n nítorí war tó ń ṣẹlẹ̀, ó jẹ́ kí nǹkan ogun kó scarce.
Mo ń bọ̀.
The equipment scarce.
Ṣé mo pé torí war ní petrol fi scarce, ní petrol fi wọ́n. Nísìnyí Donald Trump ti parí war o. Petrol Nàìjíríà ò ní wálẹ̀ o.
Láyé ká máa wò.
Then secondly, tẹ́ bá lọ wo data wọn, tó dẹ̀ lèmi ṣe máa ń sọ pé ṣé data tó ń lò, ṣé primary source wọn ṣó mórí pípé wá? Because nísìnyí wọ́n ti ní gbogbo àwọn tó ń ṣe TikTok nísìnyí, they are employed.
Thanks, Queen. They should be paying salary, tax.
Gbogbo àwọn tó bá wà lórí TikTok, they are all employed. If you are on TikTok for one hour, you are employed. Yálà ìyá wọn ló sọ salary fáwọn tó wá sí TikTok.
Alájà ló sanwó data fáwọn tó wá sórí TikTok. Just imagine a government saying in Nigeria that go on TikTok, they are employed. Imagine that. Then the last one, ó ní ti security. Ẹ wo security tó ń tẹ̀lé àwọn, ẹ wo security tó ń tẹ̀lé wa. Ọgbọ́n Adédìbú abẹ́ Adélábù ni sharp sharp wọ́n rí wọn. Àwọn ọmọ kan wà lọ́yọ̀ọ́. Ìyàwó president jáde sọ̀rọ̀. President gan-an agára káká ló fi jáde sọ̀rọ̀. Bọ̀ mo mọ̀ pé kò sẹ́ni tán náà ò lè mú o.
Bẹ́ẹ̀ni.
Kò sẹ́ni tán náà ò lè mú.
Thank you, sir.
Ẹni tán náà ò lè mú ọ náà ò tí ì dà. Ṣé mo dúpẹ́.
Bẹ́ẹ̀ni. Thank you so much, sir. God bless you. Thanks. Mr. Ajibade, are you there? If you are not there, nature after nature, King Adufe.
Yes, good evening.
Good evening, sir.
Hello, mo kí yín sir, mo kí yín ma o.
Yes, sir. Ẹ káalẹ́, sir.
First of all, this is my first time of coming on this program, I mean this particular platform.
Yes, sir.
I've been going to that platform, I've been hearing people, but I've not really been speaking. And I'm so happy with what people are saying and how we are approaching the matters. No sentiments, just the pure truth. I really appreciate it. Then, but for me, I first of all, let me first start with the area of that insecurity stuff. Now, I might be wrong, but some things I heard because I read some news and I followed some stories.
Text. Mo send text here.
What happened in Oyo State?
Mo send text here.
What happened in Oyo State about those children? They said someone made a statement that there was one of their House of Legislative my person that came out and said something in their house one day and said somebody came from this forest, bought beans, bought something, and went to the bought bread and some food stuff and went.
Hello, mo ní mo send text here, text. Chat. Me, all right. Okay, later. God bless.
That is that they should take note. Something is going on in that forest. Nobody said anything to it. That same forest, years after, somebody came, I mean, people came to kidnap children in the town. Now, that is one. Secondly, the one that happened in the north, soldiers were guarding the school. Somebody ordered the soldiers to leave.
To leave, and till date, nobody has said anything about it.
Immediately those soldiers left, Kidnapping happened.
They attacked.
Now, what are the pointers to that? There is a force behind this kidnapping. Whoever it is, we don't know. But all hands will still point down to our president. Because if something of such happen, why can't you ask questions? Questions should be asked. The security chiefs, the commander-in-chief of whoever, the army generals, call them to meeting, ask questions. Who ordered these people to leave their station, their post?
God bless you.
Who asked you to leave? But up to today, we are only facing the country is just Yorùbá ní èèyàn fi làpálàpá lẹ̀ àbí èèyàn ń pa nǹkan mi. I don't know how to say it. I'm so sorry. Now, what we supposed to, there are questions that need to be asked. We are not asking such questions. So if those questions can be answered, we will know what is really, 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 really wrong. Then secondly, I was in Nigeria during the election, and I was telling people, if Tinubu had come out 20 years before now, I would have said, let's vote for him. I said, I told people around, don't let us vote for this man. That this, I don't see him doing fine. I don't see him doing well. But you know, as Yoruba we are that we are sentimental in all our thinking. They tagged me Omo Àlè Yoruba. And I took it, I accepted it because I know I will not stay.
You are not Omo Àlè.
Now, that aside, then the other thing I think we need to now watch about Nigeria is, since I've understood certain level of politics and governance, I have come to the knowledge that democracy cannot work in Nigeria. I don't know if anybody share that sentiment with me also. The reason I say that is, look at the same party that is ruling is the same party that will appoint people To head their affairs, the INEC. Look at what happened between INEC and Wike. INEC and Wike, information, classified information leaking to Wike's boy before it now reached Wike. Now, if Wike can have classified information as just FCT minister, how many more do Tinubu himself have? That aside, then the same party have the head of House of Senate. They are still the one ruling the House of Senate. So whatever rulings, whatever decision they are making is to favor their own party. And I think that aside, I think even people that are even doing that politics, they don't understand the power they have. The legislator don't understand their power. They don't understand the mandates they are having.
When the only mandate they can know now is "On your mandate we shall stand." That is the national anthem.
Yes, that's what I'm saying. That's why I said democracy, it is not fit for Nigeria. That's just the basic truth. If we can move away from this so-called useless democracy, I think we'll be able to do better. Where every we say independent, okay, INEC, it was NEC before you know, you change it to INEC, independent. Are they still independent? No. Go to EFCC. Is EFCC independent? No. The moment you bite the finger of the president or Tinubu or whoever is in power, the next thing that will happen is they carry you.
They go carry you comot.
That is when
They will rope something on you.
That's when they know you have a case at hand.
God bless you.
That also aside. Now, the question now is, even if somebody else enters as president in 2027, they will frustrate him. They will not allow him to work. I will say this. What's his name? Goodluck was ready to do certain thing during his time. This subsidy removal that the Tinubu removed on his first day, Goodluck wanted to do it then in 2012 or 11. It was this same set of people. I remember vividly the useless man from Edo State. He came out, petrol should be 15 naira per liter. There is no subsidy. There's nothing like subsidy. Any government that is paying subsidy is a scam. But today it's not a scam because it is their own party. Because it is them. Now, somebody said Goodluck was weak. Yes, that is why I'm saying democracy is not Nigeria.
We are not ripe for it.
Democracy is not fit for Nigeria. Government, the president can, that's executive, might want to do something, but if Senate does not pass it, we have executive power, but his executive power is limited.
The three arm of government is not working well now.
Yes, because they are husband and wives. Rub my back, I scratch your back. Rub my back and I will rub your back. So God will surely help us. Like somebody has said, he said, it is high time you protect yourself. I find it like it's high time we protect ourselves. And we talk about security, this thing By the government.
Votes.
I remember the Benue governor there, I've forgotten his name. When it was rampant in Benue. This man wanted to move the motion, call this guy, and then the man in his state, the what they call them, the police officer that held the state, said he could not do anything, that he has to go to federal, that is under federal.
But now with the state police that is being allowed now, I think they're still is going to the upper house. We hope that he gets the right votes and then
We pray it has the right votes. If we pray it has the right vote. But if that is not available now, somebody said a statement which I support. During the time of 1 million boys in Lagos, people came out to protect their society, to protect their
Themselves. Yeah, 100% Egbayi.
Men were not sleeping. Even women were not sleeping. We were all outside. We were all outside, waiting, taking turns. When you do one to two, you go and sleep.
I will do.
Another set take two to. So if every community can decide to protect their own community, I think we will do better.
Thank you very much, sir.
I rest my case at this point. Thank you so much.
Thank you so much, sir. Thank you for coming. Who is next? I think Is it King Adufe?
All right. Hi. How are you?
I'm good. You're welcome, sis.
How are you? I've been watching you for how many weeks now? This issue has been going on for 2.5 weeks, and I've always joined your platform. But although I'm pro Tinubu, but I sympathize with the families of the children that are in the captivities of the bandits. And I pray that they come out safely. But Auntie Ajoke, please, I want to explain things in details to you. I'm not here. It's okay. Everybody must not like Tinubu. No. People have their right to feel the way they feel, their right to their emotions, their right to everybody has an entitled opinion about any human being. So if they hate President Bola Ahmed Tinubu, their feelings and their emotions are 100% valid, and I respect them. But ma, can we be honest? A month and a half ago, Governor Seyi Makinde was alerted from the House of Reps. They told him, even DSS alerted him that bandits are coming to the neighborhood. He should uptight on the security. He said, "Okay." Mama, when the issue happened in Ogbomoso, there was not one drone in Ibadan or Oyo or Ogbomoso area. All the drones that was sent was sent from Abuja to Ogbomoso. President Bola Ahmed Tinubu first deployed 1,000 soldiers. When he said 1,000 was not catching the work, they deployed 2,000. As we speak now, they have 5,000. The bandits have moved the location of the children to another secure location where they have armored tents. If they push too much, and there is also an aircraft surveillance. If they push too much and they zoom in, they will kill those children. Now, the bandits has made conversations with the IGP Babatunji Disu, the Navy Armed Forces. They are making negotiations. If we drop the children, are you going to kill us? Let's make negotiations. So that's where they are right now. They willingly want to even give the children out now. But they know, yes, but they know that if they give the children out, they are going to be killed by the constitutional law in Nigeria. So now they are scared. Mama, even President Donald J. Trump has sent 3,000 soldiers working directly with President Bola Ahmed Tinubu currently.
Eh?
They are not yet
Àwọn yẹn o.
Okay. The Security of State, Marco Rubio, he said it 2 weeks ago, and they had a press briefing in the White House last night that they are working in conjunction with President Bola Ahmed Tinubu. Armor tanks. We have, since this issue has started, they sent over 20 armor tanks and different kind of guns and rifles. They've sent it to Abuja that they need to get these bandits and terrorism out of Nigeria. In the cooperation of the Nigerian troops and the U.S. military, they killed the second leader, the leader of the
Please don't come and fool us here. Please don't come here and fool us, please.
I'm not, I am not fooling you, sir.
Please don't come here and fool us, please.
I am, sir, please.
Take it to your home.
I am not fooling.
Take it. You cannot come and bamboozle us.
Can I talk? Please don't interject me.
Take it to your home.
Everything I'm saying
Take it, take
Mr.
is
it to your home.
Aston, Mr.
Go and give your people.
Aston, Mr. Aston, Mr.
Go and give your people.
Aston, Mr. Aston,
Don't come and fool us, please.
Sir, please, sir, everything. I am not fooling.
Don't be a bandit family.
Mr.
Don't be a
Aston,
I am not fooling you.
bandit.
I am not.
Mr.
I am not fooling you.
Aston,
Please just listen to me. I'm just telling you the facts that I know.
Mr. Aston,
There is no fool here.
Madam, Madam, please hold on.
If you don't want me to
Please,
Madam, please hold on.
talk, then I will keep quiet.
we don't know more than some people here.
But I am
Please don't come here and fool us.
Madam, please hold on.
If you collect money, go and keep the money and use it to eat.
Auntie Jumi, leave her, please.
Please don't come here and fool us.
Auntie Jumi, please, please, don't mute. Please, Auntie Jumi, please, please, please. Allow King Adufe to talk, please. Can you allow her to speak?
Please let her go. When she finish, we will ask her question and we also ask.
Auntie Jumi, don't mute her. Unmute, Adufe. Yeah.
Yeah, I have never collected a dime.
In the U.S., please. Yes, ma'am. So President Trump and President Bola Ahmed Tinubu, they are working hand in hand to solve the situation. Let's move away from the children. The tax system. IMF imposed on President Bola Ahmed Tinubu last year that the citizens of Nigeria, they need to start paying taxes. In the US, that's why I've never gotten monetization. If I was coming online and I was doing live videos and I was collecting money from the applications, TikTok, Facebook, Instagram, I'm obliged to pay taxes to the United States government. This year, I filed my taxes and I have to pay federal $38,000 and I have to pay the state of Maryland $15,000. We pay taxes. If you want the government to work, every sane government must pay tax.
Okay, Abefe, on that, I will just come and say something.
Yes.
I used to live in Lagos State. I'm a Lagosian, and I can tell you authoritatively, my husband worked for the tax office for Lagos State for years.
Yes, ma'am.
They pay taxes like mad in Lagos State. Tell me the facilities that we can point to that they are using our tax for in Lagos State. Let's start from just pick just one hospital that you can say it's working very, very well.
Okay. Well, if you we have hospitals that are working very well, but most of those hospitals are privatized hospitals.
We are not talking about private hospital. I'm talking about the hospital that you and I can just walk in.
That's why I was being Yeah, that's why I was being honest.
Public hospital.
Yes.
Okay, God bless you.
The public hospital,
Thank you. I like you for being honest.
Yeah, the public hospitals is a work in progress. So yeah.
Oh, it's still in work in progress. Listen, oh, you were talking about tax. That's why I brought that out.
Can she, please, can I talk to her, because you guys are very rude and toxic. When you have somebody
No, don't say that, I prefer. You know you are a big woman. You are not a young girl yourself, and I won't allow anybody to disrespect you. Please don't disrespect. Don't be disrespect it.
You don't have to go
Sorry, sir. Aston. Sorry, sir.
Okay.
Sorry, sir. Aston.
Nigeria will happen to you and your family.
Aston.
All right. Go ahead.
Màá fún yín lọ́rùn, Mr. Aston.
You are piling your tax.
It's okay.
The enjoyment you are enjoying. Did I say it here? In America, how much is your interest rate? You are collecting free money in America. You are telling us rubbish. Come on.
I don't collect free money.
Go, Donald Trump will deport you and you come to Nigeria.
I don't collect free money. I don't know what you're talking about.
You come and experience what Nigeria is experiencing.
Donald Trump cannot deport me. I was a U.S.
Lórí burúkú àwọn olè.
born citizen.
Ojú yín ló máa ṣe Nigeria will change 2027. We won't be under all these Jaguru Geras. These lavishing billions. Look at the convoy your president is using. I say it's working. But you face what Nigeria are facing in America.
Maybe, Let me quickly make a submission, please. Mr. Ashton, please, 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 just take over. Let me first concerning taxes. Let's talk on that taxes.
But sir, I've not finished talking.
When we pay,
I've not finished talking, and you interjected me. That's not a professional dialogue.
Madam is okay. Madam is okay. You've rounded up like that. It's okay. You've round up like that.
No, I'm not round up. Let me talk.
You've round up.
I'm trying to talk.
What are you saying? You are all this one you are saying, you are campaigning.
I'm not being Can I have my conversation?
You are campaigning.
I'm not campaigning.
Auntie Jimmy, I didn't get you.
You are campaigning.
Come and campaign to us.
I'm not.
You are very rude.
Are you animal?
Rude woman.
Can I talk? I'm just trying to have a conversation. I'm not even being rude to you. You're even being rude to me. Thank you. The host, you can ask me questions.
No, you were talking about you have answered that you accept the fact that no hospital is working and they are using our tax and we are paying tax, isn't it? So go on. She has gone down. I think it should be network.
Yes, let me Wait.
Can I ask a question? Can I ask her a question?
I can't find her again.
Kò ní padà wá mọ́ láyé.
I can't find her again.
Come back again.
Ẹ má bínú, ẹ jẹ́ sáré sọ̀rọ̀ ẹ.
Auntie Vani, Auntie Yani.
She's not here, she's not here. Do you know what happened? I want to.
Ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà, Auntie Yani.
Kí ló ṣe drop? Kí ló dé tó ṣe drop woman yẹn?
Mi ò rí, mi ò mọ̀. Honestly, I didn't. You can see me.
You know why? Because I wanted to ask her a few questions.
Okay.
For that woman to open her ugly mouth.
I don't call her names, Auntie Vani, please, please, Auntie Yani.
Excuse me, ma, excuse me, ma, excuse me, ma, just hold on, hold on.
Ẹ jọ̀ọ́, please, please. I love you. Auntie Yani, I love you. I love you, please.
For that woman to open her mouth to say that Nigerian public hospitals, the government hospitals are work in progress. Is she normal?
In 2026?
She's right. She's right. We are work in progress. And I can substantiate it. Don't be an animal.
No, don't call anybody. Eh, ta làwọn, ta làwọn. Who are you calling animal? Come down. Don't call anybody animal here.
To you.
Why are you calling somebody animal? What kind of a person are you? If you're being paid to come and fight for Tinubu, don't come on my platform. I need reasonable people that can speak.
Host, should I,
At least King Adufe was saying something, and people were asking her. She was discussing with people. She was having a conversation.
Exactly what you don't understand. Those people came to this platform to come and campaign and to come and distort or even distract everybody on this platform.
If anybody has a second phone there, please, please, if you if you have a second phone there, I want you to Google where does the federal government get their revenue from.
That is why they came here.
Skọ̀rọ̀ skọ̀rọ̀, yálà yá ẹ, yálà yá ẹ, yálà yá ẹ ló bá yálà yá ẹ.
Because 70%,
Let me block you. Let me block your ass off.
Ẹ wo, 70% owó tí wọ́n ń pín.
No, ah, ma block èmi ò fẹ́ animal mi báyìí, mi ò fẹ́ ẹranko, ẹranko ni.
Host, 70% owó tí wọ́n ń pín, ẹ lọ ẹ Google ẹ̀, where does the FAAC money comes from?
Yes, sir.
FAAC, that month, owó tí wọ́n fún àwọn month allocation tó ń fún àwọn governors ẹ̀. Go and check how much, where it comes from. 70% comes from our taxes. And please, if you have your second phone there, just Google it. Where does the FAAC money comes from?
Come from?
Yes. Please Google it. About 70% comes from taxes, from VAT and taxes. And people will come up and say, Nigeria, a system that must collect tax. Who does not? Are Nigerians not paying tax? We pay tax and we are not enjoying anything. Anything.
Mommy, quickly, let me say this. You see the taxes they are saying? This is monies that has already been owed that IMF now says they have to collect. So wọ́n wá mú wá in terms of taxes. Òun náà fi wá ní pé à ń láti máa san owó yẹn because gbèsè yẹn ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ jọ̀ọ́ mà. Ẹ jọ̀ọ́ mà.
Ṣé rí ní nǹkan tẹ́ tún sọ yẹn mà? Ẹ jọ, kí ló ṣẹlẹ̀ sí NNPC, 256 trillion tó ń miss?
210, 210, 210.
Ẹ jọ̀ọ́, kí ló dé tó ṣe ń fìyà jẹ àwọn ará Nàìjíríà Ọlọ́run? Tàbá tí wọ́n ń sọ̀rọ̀, irú àwọn èèyàn báyìí a máa wá sọ wípé is working.
Ah, honey in progress, in progress.
Ẹ jọ̀ọ́, mo ní accountability wà nílùú yẹn torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín.
Yes, ma.
Bí ẹ ti gbọ́ speech Tinubu tó sọ wípé ẹ ẹ ti mo fẹ́ mo fẹ́ remind, he made a statement, I think in
Èmi ò tiẹ̀ gbọ́ mà because èmi ti give up lórí Nàìjíríà.
Má give up.
2023 or 2024. He said we are going to reduce the purchasing power of the people and we are going to widen the tax net. Excuse me, can anybody explain what that thing means to me?
It's so sad, honestly, when you come to defend taxes here.
You are going to reduce the purchasing power of the people, and then you will now widen the tax net.
Increase.
Can you please, bóyá mi ò gbóyìnbó, I don't get it.
Àwọn tó gbóyìnbó lè ṣàlàyé ẹ̀ fún wa níbí.
Can you please explain that to me? Because Tinubu said it. That video is on YouTube. He said it. You are reducing the purchasing power of people and you want to widen the tax net. Ṣé how many small
Adufe said she can explain it. Can I bring her up? I don't have.
Hey, who wants to explain it, please?
Ẹ gbàjẹ́ wá sọ̀sọ̀kúsọ bí o.
Who wants to explain it first?
You said that.
Who is the person?
Ní gbogbo yẹn because gbogbo wa tá
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, host.
Santiago ló ń sọ̀rọ̀.
I understand English very well.
Yes, ẹ jọ̀ọ́, ní sùúrù, Santiago ló sọ̀rọ̀.
I know the meaning of that.
My dad died in LUTH.
I know the meaning of what he said.
My dad died in LUTH. Tó bá ṣe kó fẹ́ wá sọ ìsọkúsọ, òun náà máa
I know the meaning of what he said.
Nínú hospital Nàìjíríà tó ló ń wọ̀.
You want to reduce the purchasing power of Nigerians and you want to widen the tax net. And small businesses. Ṣé mo how many small businesses tó ti kú ni?
Ẹ mọ how many multinationals tó ti sá lọ ni, tó ti kẹ́rù wọn, tó ti kúrò Nàìjíríà? Do you know how many people have been thrown into the unemployment this thing in this country?
Because they say TikToker now are employed. If you are on the TikTok for one hour, you are employed.
If you are employed, rebase economy. So once you are working, if you have a job that you are working one hour, you are employed. But in the UK,
Mommy, you know what you said just now. You know what you just said just now? Simple thing you just said just now. Say small businesses. You know one thing? Here, I live in Houston. I live in Houston, Texas. Small businesses are the ones that are holding Houston. Anybody can verify and tell me that. A lot of small businesses are holding Houston.
God bless you. God bless you.
And I'm talking of city of Houston here.
But small small businesses are dead.
Small businesses, because tẹ́lẹ̀tẹ́lẹ̀ la rò wípé small businesses will hold Nigeria.
I live in America. I live in America too. I'm in America presently. Olórí burúkú sọ pé òun gba America.
But you see, small businesses are now, they can't. Wọ́n ti fún wọn lọ́rùn pa. They can't.
Small businesses are dead.
And this is where and this is where the young people were making their money and trying to set up and employing young people of their age, you know?
In the UK, if you work for 20 hours, you are not employed because it's tax free.
God bless you. God bless you. They will still support you.
You rebase the economy. You rebase the economy, and you are saying that once somebody works for one hour is employed. I beg your pardon. And somebody comes here, "I live in the US, I can come, blah, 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 blah. The health sector is work in progress."
Even and for her to even say, "I live in the US," do you know how many Nigerians that have opened businesses in Houston simply because it's a conducive environment for them to open businesses?
And it's flourishing.
Every day, every day is what I'm talking about.
Burúkú, he thought maybe we are in Nigeria. I'm in US like you, and I'm flourishing here.
I'm not in the US, so I live in Nigeria.
Not my chairman tó sọ̀rọ̀ ni Santiago ló sọ̀rọ̀.
No, mo Iṣẹ́ wọn ni mò ń bá sọ̀rọ̀.
Santiago ló sọ̀rọ̀. Let her come come to Nigeria.
Mo mọ̀, mo mọ̀ náà Santiago, mo mọ̀ pé wọ́n ni náà. I know say na you.
Come to Nigeria. Come and feel the way people are feeling. Àwọn ọ̀dájú ọ̀dá olórí burúkú.
Ah,
Hairdressers cannot function well. There's no light.
Ó dẹ̀ mọ̀ pé ibi táwọn yẹn ti
Generator, ẹ wo generator, tó bá ní generator, ó lè repo.
Gbogbo àwọn ọmọ yẹn nígbà yẹn tó ń lọ kọ́ hairdressing, tó ń lọ kọ́ fashion designing.
Ó lè repo.
They started opening up and all of that.
Epo is 1,350.
Now they can't.
Now they can't. Welder ò lè ṣiṣẹ́.
Wọ́n máa lọ ra ilé, wọ́n máa lọ ra Wọ́n ti
Àwọn tó ń lọ sóko ò lè lọ sóko mọ́ torí bandits.
Oh, as abundant as gas in Nigeria, as abundant as Nigeria, God bless Nigeria in Nigeria.
Are we talking about?
You believe gas is much more expensive now than
Àǹtí Júmi, ṣé ẹ̀ ń ṣe ṣokoṣoko ni? Ah, ẹ jẹ́ kí n ya pa Àǹtí Júmi ò kọ́ wá lọ. Ẹ ah.
It's so annoying when someone says they live
Káàkiri Àǹtí Júmi ń dóko lọ́wọ́ ni.
and come and start speaking all this nonsense.
Ọmọlára, are you there, ma?
Òyìnbó, you come here and start saying you live in the US. US wo lẹ gbé? À ń sọ̀rọ̀ nípa Nàìjíríà tí gbogbo àwọn èèyàn ń suffer.
Abe governor wọ́n lọ káàkiri láti máa threaten àwọn èèyàn pé wọ́n máa arrest wọn.
Ah, ah. Irọ́, Abe governor ò lè ṣe bẹ́ẹ̀ o. Ah, Abe governor ni. Abe governor ń gbọ́ náà máa arrest èèyàn.
Abe governor, Amẹ́ríkà bíbá yìí ni máa wà tí máa sọ pé kán gbé ẹ. Amẹ́ríkà bíbá yìí ni máa wà náà máa fi gbé ẹ. Àbáwọn wo ló rò pé òun halẹ̀ mọ́?
Abe governor ń gbọ́ náà máa gbé èèyàn. Ah, má jẹ́ gbé wa ò, ṣàánú wa wa mà ní bàbá. Irú èmi sì Wàsíù ti pọ̀ mí lọ́mọ. Ṣàánú mi o. Ẹ̀hẹ́n. Ẹ̀hẹ́n.
What I just feel is that we should tackle this problem from the root.
Is that SMA speaking? SMA Gold.
Insecurity, yeah.
Ṣé SMA ló ń sọ̀rọ̀?
You see, yes. You see, we have a big problem in Nigeria. People don't understand. There's a cabal that controls Nigeria. Even Tinubu himself knows. He said it. He cannot act. That's the problem. That's the major problem in Nigeria. You were talking about Makinde. I was privileged to the information before I left Nigeria, 2002. Bandit has been recruiting from the southwest of your state, taking them to the north to train since then. Every month, they give the security chiefs have meeting with the governor. They give him this intelligence information. Did he act on it?
Did he act on it? It's only this Borno State governor that made wise use of the security vote. I worked as a law enforcement agent before I left Nigeria. I'm not just a uniform person, I'm undercover. I know all these things. So you should not say, is it that very day they executed their attack? They've been in the environment for long. And the only solution to the problem now, let's forget about all these tax, all these.
You said which governor made use of it? Borno State governor.
What was that? That professor, what was his name? I've forgotten his name.
Zulum, Zulum.
Yeah. He's the only one that is making use of it.
Mama Gana Zulum. My brother is a lie.
Why
My brother is a lie. You don't know me.
What about the new one?
You don't know me. But if I tell you my rank,
Well, you see, you people will just say a lot of things and I will laugh.
I'm not going to that. Now, let me talk some few things about it. I'm going to leave very soon. Yeah. You see, the best thing to tackle this insecurity is what is happening now. Once you have any security information as a citizen, expose them. A lot of youths are making, they are not making judicious use of the social media. They come on social media doing something. Once you have, and what VDM is doing is that once he hear any information, he comes on here, cast them. It will now be difficult for the DPO in that environment to say, "Ah, I didn't hear anything." See, the best thing now, the security begins with individuals. You see a strange person in your environment, cast the person. Let everybody know. The only way to tackle this insecurity is the present situation now. You are expecting one government to solve it, forget it. Okay, you give instances that, okay, some soldiers were deployed to a place, they received an order from above. Do you think it's only the president that is giving security agent order? There are some cabals that they will give order, that they will tell you, don't go. You cannot, you don't go. Where are you going to? So let's tackle the insecurity. Forget about Nigeria will be fine.
Fari, good night.
Once insecurity is solved by God's grace.
I don't tire.
SMA, SMA, let me quickly say
SMA, you said you worked with the security agency.
Sir, sir, sir.
It's
Why did you leave?
Hello, hello,
If I tell you my story why I left, if I tell you my story why I left,
Please, please, sir, please, sir, can you listen to me, sir? I want to say something.
Yeah.
On behalf of our that Adufe, Adufe Obado, Auntie Ajoke, you know her. Kò ṣe pé Ó kàn sọ fún yín pé this is my first time ni.
I don't know.
That's the lady on Facebook. That's the lady that came here over Funke. She was speaking like somebody that just came out from whatever. She's not bad o. Ẹ má ṣe kí ni, she's not working at all. She's honestly, I'm not trying to what, damage her image o. She's not, kò wà okay rárá. Ọlọ́run, Ọlọ́run.
Owó APC ló ń dúró dé, owó tó máa fún ní APC.
No, for No APC. No. Can you listen to me? She's not spending jack. She doesn't know anybody from APC. She doesn't have anything to do with APC. But she likes to, like, she want to defend and she want to speak English. Honestly, she's not okay. Jokes apart.
Me, I don't know, Auntie.
Please don't
Thank you very much for letting us know.
Auntie Jumi Omi.
Kò ṣe tó ṣe kí níbẹ̀, ẹ má kàn sọ̀rọ̀ ẹ̀, nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Yeah, thank you. SMA. SMA.
That's ẹ má sọ̀rọ̀ yín lọ.
SMA. SMA, I just want to, I want to, well, whatever you said, I will believe.
Sir, I'm with you.
But you see this Abe governor, I saw his picture, probably he snapped with a brigadier general that most of them are my classmates in Nigeria Army then.
That's
I want to tell you, during the Ihejirika, I'm coming, during the Ihejirika time, I swear to God, all the brigadier general you are snapping with, they cannot near me. Go and if I tell you my name, they will tell you I'm. Don't let me just keep it there. Not that you have time now to snap with brigadier general, colonels, you feel you're on top of the world.
Sir,
But time flies, time goes. Jonathan ruled, Jonathan drop.
Sir, that you made mention that
Tinubu will come and drop. Then another people will take over.
Sir.
But I will tell you, Abe governor, we still see each other.
Sir.
Not now. Continue to talk about rubbish on the platform.
Sir. Sir.
Abe governor, I will break your head o. Máa fún ẹ lọ́rùn pa, Abe governor ni mo ṣe wà.
Sir. That you made mention that you work in the Nigerian army. You understand the system. Say the truth. Let everybody know. We all understand there's a cabal in the system. We all understand. One of my colleagues was posted to Zamfara.
SMA,
It was the state government that was protecting those miners in Zamfara.
SMA, SMA.
Yes, sir.
If you are in the security Nigeria apparatus before, when you are saluting, you must bend with it. When you are saluting, then you will need to bend your head. If you are saluting a senior man, you need to bend your head.
You dare not salute without not bending it. Is it in the rules? Even the Arabic they put on that Nigeria army, if you look at the logo, you see Arabic.
Sir, one second, sir. Excuse me, sirs. One second, sir. I want to reply Adufe. Adufe, you don't need to campaign for Tinubu. Honestly, you're supposed to be campaigning for those children so they can release them, so you can get your own children back, so they can give your children to you.
She's an heartless human being.
You know your children is not with you; they are with government. So that's why you don't know what you are talking about. You're supposed to be campaigning for those children so they can give you your children. American government can release your children even if they want to take care of you. So they will take care of you and they will give you back the children.
Níbo la tún gbé sí yìí báyìí wò lọ?
Come on now, stop that crap. What happened to you?
Ó yá.
Lọ jókòó síbi kan jọ. Yeah.
Ọlọ́run bá yín yanjú. Aston.
No, sir, we understand the system.
If you look at the Arabic on Nigeria army, you know there was a time during Jonathan era, they were fighting to remove the Arabic stuff because even if you ask me, I don't know. That's the reason why if you join army and you don't hear Hausa, you are your own.
You are They do meetings in Hausa language.
You are your own. You're on your own. Oh. That's the reason why you must learn that Hausa.
Official meetings.
Even if you cannot speak very well, you need to understand. You need to understand it. People like Abe Governor, when there is little opportunity, one of his oga just taking this.
Ẹ má sọ bọ̀, ẹ má jẹ́ kí bọ̀bọ̀ ìgbà kó máa jẹ́ kí a máa kẹ́ kẹ́ máa gbà kẹ́ máa sọ̀rọ̀ ẹ̀ kó máa dà pé wà important jàre this Abe number.
Bóyá
Ẹ jẹ́ gbẹnu kúrò lọ́rọ̀ ẹ̀.
So that the issue we are talking about now is, you see the problem we are having. Majority of those people in Nigeria are in diaspora. Because your life, the government in diaspora take care of yourself, they take care of your children, they give you facility.
I'm telling you.
Tọ́mọ ẹ bá ń kọ́ lálẹ́, ambulance ń bọ̀. Òun tó ń pariwo pé the health sector is in line. My dad died in LUTH.
Ọ̀sẹ̀ tó.
Èmi ò rò pé ẹnìkankan nínú family ẹ̀ owó kú sí LUTH rẹ̀ tí ò sí bed.
Go to UCH.
Mo ọ̀rẹ́ mi kan ní
Go sanwó báyìí, they will not attend.
Somebody did lung test ní ilé epo hospital, general hospital, 2 years ago. Up till today, wọn tí ì fún ní result test tó ṣe. Tani kìíní ẹ fẹ́ pa ṣẹ́ni ò tí ní kú up till today.
Last week, my brother, last week, I called one of my friend that is a medical doctor. He was begging me. Kó fẹ́ jápa kí n jọ, kí bò wá rí.
My own younger brother, medical doctor, the younger brother ẹni tó ń tẹ̀lé mi direct.
He was begging me that I want to leave Nigeria.
He's now in the US. He's now in the US, a medical doctor. Kò dúró, kò
We are losing skilled workers in Nigeria.
Nigeria is a brain drainer.
I don't know.
Nigeria is a brain drainer.
Okay, let me, oh, let me bust your bubbles.
Nigeria is a brain drainer.
Let me bust your bubbles. I've been seeing my GP, I've been seeing my doctor all this while. I've not met a good doctor as a doctor called Dr. Khan. This doctor examined me on my standing, checking my blood, checking everything. And you know what he did? He gave me one, it was just like, "Don't worry. You see all the medication that I've been giving you, just scrap it up, go and throw it in the dustbin. I will give you one medication that will treat everything." He gave me that medication. My sister, Host, my BP now is under 119, 80.
Yes, sir.
My pulse is now 82. I've never got that. I'm the kind of person in Nigeria, BP mi máa ń lọ 170, 165. Oògùn tá a rà fake. Oúnjẹ àjọúnjẹ gidi. The government are making life miserable. That's the reason why people will say, we want to go into exportation, we want to do this one. And now, the only first thing I will ask them is, is the government policy friendly? Àdùfẹ́ yóò mọ̀ kankan, Abe governor yóò mọ̀ kankan. Ìgbà tá à ń sọ 300,000 lórí bíríìjì Àpápá, ibo làwọn eléyìí wà?
Sir.
We pay 300,000 before we get to Apapa gate, wharf gate.
Panadol Extra, a packet is 15,000 naira.
Sir, I want to ask a question.
One today, One fish today is 7,000 or five, the least is 5,000. Ṣáwá. Ajá wa ló ń jẹ ṣáwá tẹ́lẹ̀.
King Adufe, no vex.
If anybody that has malaria today now, Will use like three different drugs consecutively before malaria can even reduce in your body. To tell you level of fake things in the country.
Irú àwọn àdúfẹ́ máa wá jáde, máa ní they are working on it.
The tax we pay, the tax we pay in the respective country, We see evidence.
Abẹ́ governor ò lè mọ̀ mí náà.
We see evidence. But in Nigeria,
Àní Santiago, fi bọ̀bọ̀ yìí sílẹ̀ sẹ́, don't make him important.
Ó ta Èmi àti òtí rẹ̀.
Ah, I want to ask a question.
Ẹ kú ọ̀lẹ́ o. Bó ṣe ń lọ káàkiri, bó ṣe ń lọ káàkiri nìyẹn láti máa sọ fáwọn èèyàn pé wọ́n máa arrest, wọ́n máa arrest yín.
Aduke has not been to Nigeria for donkey years. She's not, honestly, to God who made me. I'm not trying to tarnish her image. Kò wá òkè. Tẹ bá ríbi tó bá ti rí pé ẹnìkan táwọn èèyàn ń takò, ibẹ̀ ló ti máa lọ, ló máa ti lọ campaign fẹ́ nìyẹn. I'm saying the truth. Ìbá Amẹ́ríkà lájọ wà. Ẹ má sọ bẹ́ẹ̀, kò wá òkè. Ẹ má ro ọ̀rọ̀ Àdùkẹ́, ẹ má jẹ́ kọ́rọ̀ Àdùkẹ́ jẹ́ nǹkan tẹ máa ní àìrú àwọn Àdùkẹ́ yìí. No, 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 no.
Àwa náà Ẹ lọ tọ́jú rẹ̀ náà.
Nǹkan ṣèyàn mi ò lè. Ẹ má bínú pa tàdùkẹ́, ẹ má bínú tàdùkẹ́.
Àní kẹ́ lọ tọ́jú ẹ̀.
Flashers, ẹ yẹ ká jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀. Flashers want to talk. Ẹ jọ̀ọ́.
Just few seconds. I just want to give my submission.
Ṣe bẹ́ẹ̀ ni pé ọkọ sọ pé ẹ̀ṣẹ̀ bully Nàìjíríà tán ni wọ́n sọ ń sàlẹ̀ pé ẹ̀ṣẹ̀ bully kó ọ̀rọ̀ ẹ̀ máa ń wá zigzag ni.
I've been joining your.
Ẹ má bínú, Àǹtí Júmi, ẹ fẹ́ ni ẹlẹ́ni ilẹ̀. Ah, ẹ̀yin náà ń bully ẹ̀ náà.
Mo ti sọ fún host wa pé jẹ́ ká ra oògùn fún ọmọ yẹn ọ̀rẹ́.
Ó yá, Flashers, ẹ má bully ẹ, anybody, ẹ má bully. Wake up, ẹ má bully ẹ̀ náà, ẹ filẹ̀.
It's very sensitive. Because when you bring up Politics oh, are very sensitive, and I just want to say, please, let's respect each other because it's being violent when we like everybody talking over each other and we using strong words.
Ó lè bully wa àbí?
Lálẹ́ yìí ó ti pọ̀ jù. Please, everybody's in pain. Àwọn tó wà in pain, they are not talking. That's what I want everybody to know. They are really silent about this. The more trauma a lot of people go through, I'm telling you, because I've seen it. Some people, when you ask them, "Why are you crying?" They just cry all of a sudden. "Why are you crying?" Those people in bush, have they released them? They are not even Nigerians. They hear this news and it traumatized them. So, tó bá wọ́n gé wọ́n bury èèyàn láàyè.
Ah!
It is not a joke. It is not something that we have to. That's why I said we that we still have the energy to talk. Thank God. But those that are really not talking, they are going through so much pain underneath. So it's not everybody that will come up here to say what they are going through because of this incident that happened in Oyo State. So please, no matter anybody want to hear their opinion, let them talk. When they finish talking, they go. That is their own opinion. And they want discuss it, but don't let us be using strong words. We need to come together at this time. That's what I believe in, VDM movement. Because that is what is driving us. Everybody should come out. Students came out from, they came from Ondo State, Oyo State, Lagos State, everywhere. They came together yesterday. And we still have some of us tó ní ronú bí yóò bá tiẹ̀ kàwé, ṣé yóò bá làákàyè came out to just to destroy the movement. And they started shooting at these people. Eh? How long are we going to continue like this? Anybody, please, let's lecture our children from home. Ẹni tó ń ta gàrí, ẹni ń ta ata lọ́jà, ẹ jẹ́ ká kọ́ àwọn ọmọ wa ní láti kẹ́ṣọ̀ọ́ ròde. Right now, we need the youth to take over Nigeria. We have to take it over.
That's it. Everybody should speak out. It begins with us. Not government.
Everybody has to cooperate. Àwọn ìyá lọ́jà yẹn lánàá, you need to see the video very well. Some old women, they were following VDM. I was crying watching this because they are tired. That's the only contribution they can give. And these people were following VDM. Ìgbà tí ìjà yẹn ṣẹlẹ̀, àwọn ìyá yẹn ní ìtẹ̀mọ́ mi tó.
Tán sá lọ, àwọn ìyá arúgbó.
Ẹ́ àwọn ẹni báwọn tó àwọn crowd yẹn pọ̀ tẹ́lẹ̀, all of a sudden, wọ́n disorganize movement yẹn. Let us not continue like this. Ẹ jẹ́ ká gbọ́ra wáyé, àtẹni tó sọ right thing, àtẹni tó sọ wrong thing. Gbogbo wa ò lè sùn ká kọrí síbi kan náà. Some people will think
Thank you, sis. Thank you. I think people are just emotional. When you come and you are talking insensitively, they feel bad about it. We are talking about, you said something here. There are lots of people that cannot even say.
I cannot come out and be saying real strong words about, no.
No, I understand. I understand your point. I understand.
I was burning in my heart saying, "Can't you see what is going on? Somebody will be supporting Tinubu at this time and age."
I know. Ẹ gbọ́ kan tí màá yẹn sọ lẹ́ẹ̀kan ni, ọkùnrin kùnrin, not a woman o. Ó ní ṣe bóun sùn lálẹ́ àná, ó lótùtù mú, Ó lóun wo àwọn ọmọ yẹn nínú igbó tó wà. You can imagine how touchy that is.
You know, I was talking to a woman. She's not in Nigeria.
Oh God.
She asked me, how is the situation of that thing that is happening in Nigeria? I said, oh, they are still on. You are comfortable talking about it. What do you mean? The next thing, she started crying. Mi ò tẹ̀ nǹkan tí mo fẹ́ fi bẹ̀ mọ́.
Oh God.
Mi ò mọ nǹkan tí mo fẹ́ fi bẹ̀ mọ́ because she was like, those kids, how did they hit? You said 2-year old, you're there. We were passionate about it.
We don't respect lives and property in Nigeria. Lives is nothing to us. So
We just have to, we have to do this thing is deeper than what we think.
I know, I know, I know.
And one thing I can say for sure, I don't know, spiritual aspect of it. Ẹ̀jẹ̀ máa yẹn ké. Ẹ̀jẹ̀ máa yẹn ké Nàìjíríà.
Látọ̀ gé lórí yẹn.
Bẹ́ẹ̀ ni mà. Ẹ̀jẹ̀ máa yẹn, this issue is not going anywhere. I'm telling you. This incident is not going anywhere.
100%.
Because that is very inhuman. And tá bá ń sọ̀rọ̀ nípa àwọn president, no matter any tẹ́ mi tẹ̀mẹ́ ẹni tẹ́ fẹ́ cover fún Nàìjíríà, ṣé governor ni?
Kò tiẹ̀ yé mi, àti gómìnà o, àti president o, àti local government chairman o.
We just want to sweep everybody off.
Yeah, please, I want to use an illustration. I want to use an illustration.
Tá ṣe ń pe Ọlọ́run pé kọ́lọ́run rọ ẹ̀ṣẹ̀ iná gbígbóná báyìí. Anybody nínú wọn, kọ́lọ́run rọ̀ lé wọn lórí. They should just die. Because we need to clear up that Nigeria. We need to clean up everywhere. Yes, we want to take over our country. We want to take over. Then again, I'm sorry, sir.
I want to use
I'm sorry. I just want to mention this. When we're talking about corruption, I said it the last time I came up. Corrupt, we are all corrupt. If I go home today, I will bribe in the airport. Right? Every time I do that, my conscience tell me, you join them. I bribe my way out. I get security if I go home. It's not part of this constitution. But we go out of our way to make ourselves satisfied. Now we have to deny ourselves, just like VDM is doing to himself. Honestly, I'm mentioning this boy because he's brave.
I started with him, ma. I started with VDM, and I'm standing by him. I am for him, and I love what he's doing. God bless him.
If we can all come out like that,
We have to forget our tribe, we forget our religion, we forget about age. Let's come together and save Nigeria.
this guy was standing boldly in front of the governor.
Abba.
How many àwọn jẹkúrújẹrẹ àbí wọn máa pè wọn? How many of them ló lè ṣe? He was standing high to high ball and he was speaking his mind. It's high time we all come out. Now we've seen youth outside on the streets, they are ready to give their life. VDM was telling them to go home, they did not go home. He mentioned it. Everybody was on the street, they are ready to die. It's one life. Our tower ní diaspora, we are ready to join them. Either by force or by fire. A fẹ́ gba Nigeria wa. We want to own our father's land. That is the period.
Thank you, ma. Thank you, ma. Thank you, ma.
This money they are allocating to themselves. Mo wo èèyàn kan lánàá, máa forúkọ bò láṣìírí. Me, myself and my husband were watching TV and we watching this guy's house. Mọ́tò tó park sínú ilé lásán, big one of the ex-ministers. Mọ́tò tó park sínú ilé, àwọn luxury cars. I'm talking about like 50 cars. Òun nìkan, òun nìkan, just only one man. If you do that in America, they will probe you. They will search you.
As the public.
Because if you have, you give to those that doesn't have. That's how everybody, most people are on average. Àwọn ìgbà wo la fẹ́ bẹ̀rẹ̀ gbogbo àwọn kìíní? Ìgbà wo la fẹ́ bẹ̀rẹ̀ ní Nàìjíríà? Ìgbà wo la fẹ́ change lifestyle wa? Then ẹ fẹ́ sọ fún mi pé àwọn tó wà lókè, I'm not gonna mention him. Àwọn tó wà lókè yìí báyìí, wọn ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ọmọ yẹn. And do you think they are gonna release those kids? Because they will talk. They will talk. Níbi tó wà yẹn, wọ́n ti gbọ́ so many things. And where are they right now? Where are they? Are they still alive? Those are the questions running through our minds.
Oh,
And somebody will come up here to talk about Tinubu. Of course, we want to hit her. Please, let's just take it easy. Let's take it easy. Because no matter what, Tinubu, our people the family tí wọn that they want to defend their family. But all in all, I think the only solution right now is for everybody to come out. There's no hiding space. There's no hiding place again.
Thank you.
There's nothing like hiding place.
Thank you. Thank you.
Because Lagos, you think Lagos is free?
I also think that people in the diaspora has a lot of role to play. You guys should organize yourselves in the diaspora and also protest there.
Very right, ma. You are 100% correct. That's I've
Let the international community see it. Let them know it. Let them feel it.
That's what we need. If you talk now from now till tomorrow, it's not going to find a solution. The only solution is for us to talk out, to speak out.
That's the truth. When this man, I remember. Sorry for interrupting.
Fine, ma.
Please.
It's fine. It's fine.
I live in Nigeria, and when this man was planning to come to the UK to see Charles, I was on several platforms telling people in the UK, said, "Look, you people, put your money where your mouth is. Don't stay on TikTok and blah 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 blah. You guys should organize yourselves in the UK. When he comes to the UK, you guys should be outside Buckingham Palace, be outside number 10 Downing Street with your placards protesting." They did not. They did not.
Rally will be in DC on Saturday by the can.
It was only one man.
Oh, that's good.
It was only one man that stood on the sidewalk and was shouting. I don't want to say it here because of the host. I was calling that man drug baron and all that and all that. Only one man.
Imagine we all come out to protest.
Yes. They didn't come out.
Imagine we are all out to protest. What's going to happen?
They did not.
The change will come.
They did not come out. Please let me just round up by saying this. They did not. The same people in the diaspora, Seyi Tinubu met up with them and she gave them £500.
Imagine.
We saw the video.
Àwọn oníṣẹ́.
Yeah, you see, there's something, a question I would like to ask. On this TikTok platform, how many platforms did you see, notice on TikTok platform that discuss such issues that the host is deliberating on?
Ah. Dear.
Nigerian youths are distracted. You see, you made a good point. The only solution to our insecurity now is that everybody should come out. I want to use this illustration to explain this. If there's an incident in your area and you call the DPO, "Ah, there's something happening here, come and make an arrest." If he's reluctant about it, if he's not making any talk to make the arrest, if he sees it on social media in the next 1 minute, he will rush down there. Let's make use of this platform. When you see something, say it out. Let it go global.
Thank you.
The world is a global world now. That's the best thing I would see. Don't wait for any government. I worked as a security personnel. I know what made me to leave Nigeria. Then I used to move around, track suspect around, go to Abuja, go to this. It was a case that I was not ready to compromise on. I was called a fraudster on it. So forget about government, forget about leaders, forget about those people you are looking at, they will save you. We will save ourselves. That's it. Thank you.
Thank you so much, sir. I really appreciate you. And unique, yes, ma'am.
Auntie Ajoke, I'm sorry, ma. I'm gonna submit now. I just
Yeah, I'm not bringing anybody up again, please. Ilẹ̀ ti ṣú.
If there's any way,
Flash
in the process of this, if you can contribute, little little things for those protesters, to buy water, buy drinks, buy, just to support them. If you want to continue this, I think it is going to work. It's gonna work.
That's fine.
I'm telling you, if you continue this protest, it's going to work because it's paining them. They are feeling it.
Ẹ kẹ́ tó close, ẹ bá gbé àwọn bandits wọlé.
Ẹ kí lẹ wí ká gbé bandit? Okay, come up. Oya, come up. Are you coming up? Abe, má ṣe jọ̀gbọ̀n lálẹ́ yìí. Má ṣe jọ̀gbọ̀n.
Ẹ bá gbé àwọn bandits yẹn wọlé, ẹ jọ̀ọ́.
Abe, oya, request, request. And he has been begging me since yesterday oh, that he wants me to open the platform. He wants to come up. No, Collins.
Governor tí ò lè di councillor tí èkú.
Collins ló wọlé. Ṣé bandit náà ni Collins ni?
Àná, Collins ò ṣe bandit.
Abe, come up now.
And again, ma, I don't know if VDM have international connections.
VDM has o. Ah, VDM has.
Because he needs to protect himself. Oh. Very, very important.
He has. I think internationally they have recognized him, and he's getting there. He's getting there. Abe, Abe governor, come. My darling, come up.
Náà tiẹ̀ fẹ́ bandit.
My sweetheart Abe, come up jare. Don't mind Wake Up Nigeria.
Bandit gòkè.
Wake up.
Bó ṣe máa ń sọ kíní rẹ̀ yẹn. Bó ṣe máa ń sọ President Bola Ahmed Tinubu, President Bola Ahmed Tinubu will win the election.
Eh?
Olóbùkún. Àwọn rẹ̀ ò sì pàṣẹ ìsìndà. Ó sì support ikú.
Network jẹ́ pé ah, mo lè fẹ́ gègé o, ah, ọlọ́wọ́ bá o. Abe, come now.
Wọ́n para ẹ̀ lábẹ́ governor tí ò ní jẹ councillor lásán.
Ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ, tó bá fẹ́ kọ́ mọ̀ kó tó bá fẹ́ kọ́ ẹ.
Ó yẹ máa sọ̀rọ̀, ẹ máa sọ̀rọ̀ lọ.
Bíbí ẹ jẹ́ ká gbé bandit gòkè ẹjọ́.
God Almighty.
Àwọn bandit online bá ṣe ń rìn kiri nìyẹn tán sọnù àwọn máa lè. Ẹ ló ń jẹjẹ, ìyá ń jẹ yín, ẹ̀yin lẹ́tọ̀ọ́ máa kó support bàbá tí ń ba ti ń jẹ́ kiri. Ṣèyí Tinubu ni wọ́n á fọ́n dáwà fún yín. Ajá Ṣèyí gbogbo. Ẹsẹ̀rú bàbá, ẹsẹ̀rú ọmọ. Ọmọ ọmọ náà ńkọ́?
Kábíyèsí o.
Ẹ tún ṣẹ̀rú ọmọ ọmọ. Ìran tí wọ́n á ṣẹ̀rú, ọmọ tí ò tó yín, ẹ lọ wo bá ṣe fọ̀lú wọn mọ́.
Yéèpà.
Ó ní pé kò kọ́kọ́ Abe ní kò kọ́kọ́ sọ̀kalẹ̀ kóun tó lè gòkè o.
Orí ẹ̀ burú ni kí wọ́n á gbé mi sọ̀kalẹ̀.
Yeah, Gio kọ́.
Orí ibú sọ́gi ìlú ni. Ẹ jẹ́ kí Collins sọ̀rọ̀ jẹ́.
Wake Up Nigeria ti lé boyfriend mi lọ. Àǹtí Jumi ò tiẹ̀ ní gbé mi mọ nǹkan tó ṣe fún Àǹtí Jumi ìkànnì. Ó yá. Kí lẹ̀ ń sọ? À ń gbà gbọ́ yín dáadáa, ẹgbẹ́nu kúrò lẹ́nu ọyàn kẹ́ sọ̀rọ̀.
Hello?
À ń gbọ́ yín.
Gbogbo àlàyé tí àwọn èèyàn wá ṣe látàárọ̀ gbogbo ẹ̀. But ọ̀rọ̀ èmi máa yàtọ̀ sí ti gbogbo nǹkan tó ń sọ díẹ̀. Ṣé rí ìtẹ̀mí fi fara mọ́ nǹkan táwọn ìyá wa sọ lẹ́ẹ̀kan pé kí gbogbo Nàìjíríà jáde. Èmi expect jẹ́ pé mo fẹ́ tó jẹ́ káwa Yorùbá tó yẹ ká kọ́ bára wa, ká bá wa sòótọ́ ọ̀rọ̀ tán tó ti bá ń ta sí Nàìjíríà. Torí ẹ̀yà tó da Nàìjíríà rú lọ́wọ́lọ́wọ́ báyìí, Yorùbá. Yorùbá ló kó wa lálẹ́ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Mi ò dẹ̀ fẹ́ ká máa fi wàhálà tiwa ká máa fi bá àwọn Nàìjíríà. Tẹ bá rántí nígbà tí mi ti gbọ́njú tán ti ń ṣe òṣèlú Nàìjíríà nígbà ayé wet, àwọn ti dáyé ńgbà. Kò síbi tí wọ́n ti ṣòṣèlú káàkiri àgbáyé ńgbà yẹn, wọ́n ṣe ní Nàìjíríà náà. Kò nígbà tó dáyé pé bóyá Western Region, ká lè gbà pé ayé àwọn Awólọ́wọ̀ tán lọ. Nígbà tó dáyé àwọn Ọbásanjọ́ wọn ẹ̀sẹ̀ ẹjá kábẹ̀ láti 1999 ká máa jẹ́ kókó jù tó dórí Tinubu. Tinubu ló jẹ́ ká kọ́ mọ̀ wípé tá bá fẹ́ ṣe protest nílẹ̀ Yorùbá, wọ́n máa gbúrò jáde. Òun ló kọ́ bẹ̀rẹ̀ gbogbo orúkọ bẹ́ẹ̀. Bí Ọbásanjọ́ náà ṣe ìjọba ọmọ ẹjọ́ ṣe ń gbọ́ mi gbogbo ilẹ̀.
A gbọ́ yín dáadáa bọ̀, ẹ máa sọ̀rọ̀.
Náà ní tèmi fẹ́ kí gbogbo wa ká ṣe, àwọn ọmọ Yorùbá, tá a bá ti fẹ́ ká pàbò sí ẹ ká kọ́ bára àwọn ọmọ Yorùbá, ká kọ́ bára wa fà á ná, ká kọ́ bára wa fa ọ̀rọ̀ tó wà lẹ́kọ̀ọ́ lè bá bẹ̀rẹ̀ sí gbogbo àwọn Nàìjíríà. Because ibi tọ́rọ̀ yìí lọ, Tinubu ti mú àwọn ará Èkó, ti kó wọn lẹ́rú, ó dẹ̀ fẹ́ kó gbogbo ilẹ̀ Yorùbá, fẹ́ kó wọn lẹ́rú náà.
Tinubu ti kó gbogbo ọmọ Yorùbá lẹ́rú, àbí kí lẹ wí?
Ó ti kó àwọn
Wọ́n ló ti kó àwọn ọmọ Èkó lẹ́rú.
Àwọn ọmọ Èkó kọ́ ló sọ, àwọn ọmọ Èkó kọ́ ló sọ, Wake Up Africa.
Àwọn ọmọ Èkó náà kọ́ sọ ẹlẹ́ ti kó ẹ̀yìn ọmọ Èkó lẹ́rú pé wọ́á kó ẹ̀wọ̀n Yorùbá bẹ́ẹ̀ sọ nìyẹn.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ọjọ́ ẹ jẹ́ kí n yọ earpiece mi.
Ẹ yọ ẹyàn, ẹ yọ ẹyàn lẹ́nu, ẹ yọ ẹyàn lẹ́nu kẹ́yìn náà sọ̀rọ̀.
Wọ́n sọ̀rọ̀ ọmọ Èkó tó kó lẹ́rú látòdòdú bẹ́gà tó fi dé.
Ẹ ló ṣe ìgbọ́n mi báyìí.
Ẹ yà ń gbọ́ yín.
All right. Like mo ṣe nǹkan tẹ́mi fi bẹ̀rẹ̀ ni pé nǹkan tẹ́mi fi fara mọ́ gbogbo nǹkan tí àwọn ìyá wa ń sọ ni pé ẹ jẹ́ ká sojú abẹ níkòó. Ẹ jẹ́ ká sojú abẹ níkòó àwa Yorùbá. Eléyìí táwa Yorùbá dálẹ̀ ní ọ̀rọ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ yìí ló pọ̀ jù. Ẹ wo ìgbà tí Buhari ń ṣèjọba, tí Buhari tó di pé Buhari kó àwọn èèyàn sípò tó fi ń pa àwọn tó ń fi Fúlàní tó fi ń kó bá wa tí ò ṣe dáadáa, ta ló fa Buhari kalẹ̀? Ipasẹ̀ ta ni Buhari ṣe dé ìjọba nípìnlẹ̀ nípasẹ̀ Yorùbá?
Gbàsọ dádì náà ni, bẹ́ẹ̀ ni.
Now, nígbà yẹn, Tí ìjọba ń lọ, tí Tinubu ń rí wípé à bí nǹkan ṣe ń lọ, ìkódà mi pé Buhari ò fẹ́ gba tòun. Àwọn ìgbìmọ̀ kan jáde táwa náà fi àìmọ̀ tá a fi tẹ̀lé wọn gbà yẹn, tí wọ́n pe ìgbìmọ̀ yẹn ní Yorùbá Nation. Kò síbi tá ẹ̀mí lọ sórí pé àìmọye ẹ̀mí tó lọ sórí ẹ̀ tí wọ́n fi ẹ̀mí àwọn oníkà àwọn èèyàn tán fi wọ́n ta politics.
Kẹ́ tó wá padà rí pé Tinubu nation ni Tinubu nation.
Ẹ máa gbọ́, bàbá ìjọ, ẹ máa gbọ́, ẹ ní sùúrù. Ẹ torí ọ̀rọ̀ yìí, mi ò fẹ́, mo kàn ń kọjá lọ ni, mi ò fẹ́ dá sí ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ, torí nǹkan tí mo fẹ́ káwa ọmọ Yorùbá máa bí tí mo fẹ́ ká ti bẹ̀rẹ̀ sí mú ọ̀rọ̀ à kí ń mú láti bẹ̀. Nàìjíríà la máa ń dárúkọ. Ìṣòro tó wà nílẹ̀ Nàìjíríà lénìí, ọwọ́ Yorùbá lélẹ̀ tó kù tó pọ̀ jù wà ń bẹ̀. Ẹ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Àbòsí tá a dẹ̀ ṣe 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 náà tí Fúlàní fi gba Ìlọrin mọ́ wa lọ́wọ́, òun la tún wà lórí ẹ̀. Ẹnìkan tó ń da Nàìjíríà rú lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ni Bọ́lá Ahmed Tinubu. Ẹ dẹ̀ yẹ ká pariwo ẹ̀. Kò ṣe Nàìjíríà la máa, Nàìjíríà kọ́ ló máa jáde. Ṣẹ́rí níbi tá a bá délé ní, àwọn Haúsá ti mọ ibi táwọn ń lọ, àwọn Ìgbò dẹ̀ mọ ibi táwọn fi sí. Àwa Yorùbá la mọ ibi tá a fi, àwa á mọ ibi tá a wà. Àbòsí la fi ń ṣe gbogbo ilé tá à ń sọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ ayé wa jẹ́ kí n shock everybody tó jẹ́ ọmọ Yorùbá lálẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, pẹ̀lú bí Nàìjíríà ṣe dá, bó ṣe bàjẹ́ tó lónìí, wọ́n kàn ń pariwo síta, wọ́n kàn ń sọ̀rọ̀ ni wọ́n fẹ́ kí Tinubu ṣì wà ń bẹ̀. Ẹ má jẹ́ ká tanra wa, àbòsí ló pọ̀ jù ní gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ̀rọ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Ọ̀pọ̀lọpọ̀ àbòsí ló pọ̀ jù lọ́mọ Yorùbá. Ṣé rí, tí ọmọ Haúsá bá sọ̀rọ̀, tó bá sọ pé òun support Tinubu, mi ò ní doubt ẹ̀. Tí Ìgbò bá sọ tó lóun support, but tí Yorùbá bá sọ pé òun ò support Tinubu, wà láì mi ò ní lọ sùn. Yorùbá ni mo bẹ̀rù jù láyé. Ọmọ Yorùbá ni mí o. Tó bá dẹ̀ wù yín, kò yín pẹ́, ẹ̀ kì í pẹ́ label èèyàn. Ẹ lè sọ pé Collins yẹn, ẹ lè sọ pé wẹ́ ó lè jọ ọmọ Ìgbò ni, Ìgbò ló fún ìyá ẹ̀ lóyún. Kò sí nǹkan tó bá kàn mí. Tó bá fẹ́ mọ̀ mí dáadáa, kẹ́ ẹ lọ kórí fún báyìí mi, kẹ́ ẹ lọ check mi. I'm a Yorùbá person, Yorùbá, confam Yorùbá man, front and back. Ọmọ Yorùbá ni mí. I'm a bona fide Yorùbá person. So èmi á wá sọ̀rọ̀ pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lèmi fẹ́ ta lálẹ́ àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ òyìnbó àti ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ, ẹ jẹ́ ká bára wa sọ òótọ́ ọ̀rọ̀. Àwọn ọmọ Yorùbá, àbòsí ti pọ̀ jù lọ́rọ̀ wa. Ẹ wá, níbo ni Yorùbá Nation ó wà lẹ́nìí báyìí? Ẹ Yorùbá Wuyì tó máa ń ṣe program, ẹ lọ wo program ẹ̀ sí, Tinubu náà fi ń support. Sunday Igboho ti declare tó ní àfi ẹni tí ò bá dìbò fún Tinubu pé kó má wàhálà sílẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ nú wọn, ṣé ẹ gbọ́ná, mo fẹ́ béèrè ọ̀rọ̀ kan lọ́wọ́ wa. Ṣé ẹ̀yà mi lè máa ṣe ìjọba Nàìjíríà, káwa Yorùbá ká dẹ̀ fara gbàyà báyìí, káwa máa sọ pé kí Nàìjíríà lọ protest? No, a lè sọ pé kí Nàìjíríà lọ protest. Ẹ káwa Yorùbá ká kọ́ bára wa jàná, ká kọ́ bára wa sòótọ́ ọ̀rọ̀. Àwa Yorùbá là ń da Nàìjíríà rú lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, torí nǹkan tí Tinubu ṣe fún Nàìjíríà, tó bá jẹ́ ẹ̀yà mi ló wà ń bẹ, kò sí ọmọ Yorùbá ò lè fara gbà á. Gbogbo tó bá yẹ pé ẹ̀yà míì kó jọ́ ọmọ Ìgbò ló ṣe president, kan gbé àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ yẹn, kan bẹ́ tíṣà lórí, gbogbo ilẹ̀ Yorùbá pápátá ló máa ti lọ protest. Wọ́n á ti ti gbogbo school pa.
Wọ́n á fìsàpá mú kọ.
Á ti fọ̀tẹ̀ sí. Now ẹ wá expect iṣẹ́ rí. Ẹ jẹ́ sọ kínní kan fún yín, Nàìjíríà ò lè, Nàìjíríà ti mọ bí wọ́n ti ṣe rí Haúsá àti Ìgbò àtàwọn, wọ́n ti mọ orú èèyàn tí Yorùbá jẹ́. Wọn ò lè bá yín lọ ṣe any protest ní Nàìjíríà mọ́. Ilé tí bí fẹ́ dà pọn kàn ṣe yẹn, kọ́lọ́ ń lọ́ra ẹ̀mí ẹ̀ ni. Òótọ́ mò ń sọ fún yín. Ṣe bẹ́ẹ̀ tí rí nǹkan tí Yorùbá náà ṣe? Ẹni tó wá sílẹ̀ yín tó ní wọ́n kó àwọn ọmọ yín sínú igbó.
Ẹ tún lọ attack ẹ̀.
Ẹ wá ń pàtàn fún, ẹ wá ń pàtàn fún pé ìgbà tán kó àwọn ọmọ ní north, kí ló ṣe?
Ẹ mo rí bọ̀bọ̀ idiot kan tó ń sọ̀rọ̀.
Ìdẹ́ ṣe wípé wọ́n ṣe ń kó àwọn èèyàn lóòótọ́, but nǹkan tó fà á tí ìtara fi ṣe rí mo.
Ah, oh, Mr. Collins, ó dàbí àwọn.
Àwọn ọmọ tí wọ́n kó wọn lọ́yọ̀ọ́. Ẹni tó jẹ́ ọmọ Ẹdó, ó wá ń bá yín protest káwọn ọmọ yín ká lè jáde.
Ṣé mo lè jẹ oúnjẹ tí mo gbé kalẹ̀?
Ẹ tún lọ ń sọ lóko.
Ẹ̀yin Yorùbá, ẹ̀dẹ̀ wà ń bẹ̀, ẹ̀dẹ̀ tún tako, ẹ̀dẹ̀ tún tako ẹni tó tún fẹ́ jà fún yẹn tó ń tako, ẹ tún yìnbọn lù ú.
Ẹ tún gbébọn jáde. Ọmọ yín, ọmọ ọ̀làṣà.
Ah, ẹ má jẹ́ ń tàn yín, Yorùbá, ẹ̀rù yín bà mí o. Tí n bá mọ́ tí pọ́ ọmọ Yorùbá ni mí, ẹ wò ó gbà mí, omi á dẹ̀ máa dà lójú mi ní. Yorùbá ló ṣe àbòsí nídìí gbogbo àyè. Ìlú òyìnbó lèmi náà wà. Ẹ̀dá tó burú jù ní abroad, Yorùbá ni. Tẹ bá bá wọn sọ̀rọ̀ láàárọ̀, a ti mọ̀ pé ọmọ Ìgbò, a ti mọ̀ pé tó bá dọ̀rọ̀ owó wọn fi báyọ̀ ṣeré. Yorùbá máa tiẹ̀ débi bèbè ikú báyìí, wọ́n á dẹ̀ yóò padà. Bọ́rọ̀ Yorùbá ṣe rí nìyẹn. Ní tẹ́mi fẹ́ sọ fún everybody lálẹ́ ni wípé ẹ jẹ́ káwa pé Yorùbá, ẹ jẹ́ ká kọ́ bára wa jà náà. Ṣé rí gbogbo àwọn tó ń pariwo, tó ń sọ pé ẹ Tinubu ò ṣe dáadáa, irọ́ náà pa o. Kò tọ́ mò ń sọ fún yín lálẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n prefer kí Tinubu wà ń bẹ̀ o. Àná ẹ wá jẹ́ ń sọ kinní kan fún yín. Níbi tọ́rọ̀ Nàìjíríà dé, kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n Nàìjíríà lèmi wà fún sí, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá Nation mọ́. Tinubu ti, ẹ jẹ́ ká máa bá lọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa bá lọ bẹ́ẹ̀. Ọlọ́run bá ti sọ, Ọlọ́run ló mọ̀la, but èmi ò máa sọ òótọ́.
Lẹ́yìn Tinubu tó bá bí dánú wọn kó jáde Yorùbá nation.
Tí Tinubu bá padà wá, Tí Tinubu bá padà wá,
Á gé orí ẹ̀ fógun ni.
Tí Tinubu bá padà wá, ọmọ Yorùbá ló fà, àwọn ọmọ Yorùbá ló fà. Tẹ́ ẹ bá ṣe election Nàìjíríà lẹ́nu, ẹ ti mọ̀ pé Ìgbò ò lè ẹ bá dìbò fún Tinubu, Haúsá ò lè dìbò fún Ọlọ́run ṣé wọ́n ti kẹ̀yìn sí. Tinubu lọ ní agreement pẹ̀lú àwọn Fúlàní kó tó di pé wá sórí Agreement tí yóò fulfill, òun ló kó wàhálà lẹ̀.
100%.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ẹ́dẹ̀ rí yẹn sọ ní tẹ́ máa wá sọ ń sẹ́ ní ká lọ máa mú governor, ẹni ká lọ máa bèrè láwọn lọ́wọ́, ká lọ máa máa local government. But láyé Jonathan, gbogbo yẹn lọ sọ́jọ́ ta, kò sépè tẹ́ ìgbé Jonathan ṣe. But ẹni tó bá sọ̀rọ̀ sí Tinubu, ẹ sọ pé ẹ ṣé ò ní bàbá ńlé ni?
Ọmọ àlè ni ẹ́.
Gbogbo yín ṣá, gbogbo ọmọ Yorùbá tó bá ṣe àbòsí lórí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, gbogbo ọmọ Yorùbá tó bá rí òótọ́ tí ò sọ, tó ń fẹ̀jẹ̀ sínú, tó ń tutọ́ funfun jáde, tó ń wá sórí program wa máa sọ̀rọ̀, tó dẹ̀ ń lọ sẹ́yìn lọ rẹ́rìn, gbogbo aburú tó ń kọ àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, ó máa kàn yín, á kàn dílé yín, á kàn ìran yín, á kàn yín tọmọtọmọ. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe. Gbogbo ẹkún tí wọ́n ń sun ní táwọn ọmọ yẹn ń sun nínú igbó yẹn, á kàn yín tọmọtọmọ. Ọmọ yín máa tọ́wò ń bẹ̀. Àyàfi tẹ́ ẹ bá bọ́ síta, tẹ́ ẹ bá ṣe òótọ́, tẹ́ ẹ ṣe ọ̀tẹ̀. Bàbá yìí ti ba ìlú jẹ́, ó ti ba ìran Yorùbá jẹ́, ó ti sọ Yorùbá di ọ̀tá Fúlàní, ó ti sọ Yorùbá, ó ti sọ di ọ̀tá Ìgbò. Bẹ́ẹ̀ lọ sẹ́ni ìwé ẹ̀ báyìí, anywhere, mo ń travel all over the world. Ọ̀wá ọmọ Ìgbò wà dàbẹ̀ ní pọ̀ tá ẹ lórí adẹ̀wà láti nǹkan country kan. Olórí burúkú yẹn dẹ̀ ń wá sí abroad, ẹ̀ ń lọ Amẹ́ríkà, ẹ̀ ń lọ UK, ẹ̀dẹ̀ fẹ́ ẹ̀dẹ̀ bá citizenship, ẹ̀dẹ̀ sọ pé ẹ fẹ́ dọmọ onílùú. But ìlú yín, ìlú tẹ́ ẹ ti wá, ẹ máa rọmọ Ìgbò, ẹ máa rọmọ Haúsá, ẹ sọ pé kínní náà Ìgbò ò dáa. Tinubu ti jẹ́ kẹ́ mọ̀ pé Ìgbò ò dáa. Òun dẹ̀ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ìdàrúdàpọ̀ tó kọ́kọ́ bẹ̀rẹ̀. Òun, he was the first governor when he was Lagos State governor tó mú àwọn Ìgbò, àwọn ọmọ Ìgbò, tó fi wọ́n ṣe local government chairman, tó fi wọ́n ṣe tó fi wọ́n Tó fi wọ́n ṣe kíní.
God bless you. God bless you. Ah.
Ọmọ ẹ̀ ò rí Yorùbá fẹ́, Ìgbò lọmọ ẹ̀ fẹ́. Ìgbò ò burú ńgbà yẹn. Ó wá di Ìgbò dìbò fún Tinubu. Ìgbò ló jẹ́ kí Tinubu win two times governor l'Ékòó, ní Lagos State. I school in Lagos State and I will say it and I will continue telling everyone, Tinubu ń ṣàjòjì sí mi, mo dìbò fún lẹ́ẹ̀mejì, ṣùgbọ́n èmi ò lè kú sóko ẹrú lèmi fi padà lẹ́yìn ẹ̀. Mo ti rí bí bàbá yìí ṣe ń lọ, pé bàbá yìí kò ní ìran kankan ju pé òun àfòun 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 lèmi ti rí. Mo láwọn èèyàn kan náà bá sì wà nú ìdè bẹ́yẹn, ọ̀tọ̀ Ọlọ́run á dìlíbà yìí. Tẹ́ ẹ̀ bá dẹ̀ kó nú ìdè yẹn, bẹ̀lẹ̀ máa kú sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ṣàbòsí nílẹ̀ Yorùbá.
Thank you, sir. Ẹ ṣé, sir.
Nígbà tó mú àwọn ọmọ, ó lu àwọn ọmọ Ìgbò, ó fi wọ́n win election l'Ékòó, ó fún wọn ní post. Nígbà tí ó dẹ̀ di pé àwọn ọmọ ṣẹ́rí, anybody no, èmi ò sọ pé yà kan o. Anybody tó bá sọ pé ọmọ Ìgbò fẹ́ gba Èkó, Ọlọ́run ló máa ẹnu ẹ̀yìn, Ọlọ́run máa kàn kan mọ́ lẹ́nu ẹ̀yìn tó fi sọ̀rọ̀ yẹn. Ọmọ Ìgbò tí Tinubu ti ta Èkó fáwọn ọmọ Ìgbò tipẹ́tipẹ́ lórí selfish interest ẹ̀, ó ti ṣe sẹ́yìn. Tẹ́ bá lọ wo ìran nǹkan tí Tinubu ti dánwò l'Ékòó lórí pé òun àfòun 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 náà, ṣé kóun ṣáà lè débẹ̀, kóun ṣáà lè débẹ̀, ó wá di tánsìn. Ọmọ Ìgbò dìbò fún Ọbásanjọ́ láyé Ọbásanjọ́, àbẹ́ ti gbàgbé? Ọmọ Ìgbò dìbò fún Tinubu. Kò sí ẹ̀yà tí ọmọ Ìgbò tí ì dìbò fún. Ẹ̀ṣẹ̀ táwọn ọmọ Ìgbò ṣẹ̀ ni pé Òbí jáde tó lóun fẹ́ ṣe president. Ní tó ṣẹ̀yìn nìyẹn tí ó wá di wípé àwọn ọmọ Ìgbò fẹ́ gba Èkó. Òkè Ìgbò ò dáńsìn, Fúlàní ò da, Fúlàní ń pa yín. Ta lẹ fẹ́ bá ta? Ókè, ẹ̀yin àtẹni talẹ́jọ jẹ́ ọmọ orílẹ̀-èdè kan náà? Mo fẹ́ béèrè lọ́wọ́ àwọn Yorùbá. Èmi ò ní nǹkan kan tí mo fẹ́ bá ọmọ Nàìjíríà sọ. Ọmọ Yorùbá ní problem nínú ọtún wáyé o, because Yorùbá, àwa ní problem lọ́wọ́lọ́wọ́ tá a wà, àwa ní problem lọ́wọ́ tá a wà. Ọmọ ẹni òṣèlú bẹ́ẹ̀ tẹ́ ń pariwo kiri yẹn, gbogbo yín tẹ́ ń pa ọgbà Ọlọ́run, gbogbo yín lẹ máa tọ́wọ́ òun kòrò tó ṣẹlẹ̀. Ní tèmi ní sọ nìyẹn.
Ẹ ṣé, sir. Thank you so much, sir. Thank you, sir. Before anybody tó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, glasses lèmi ń tà o. I sell ladies glasses, men glasses, special order optical glasses. Look at this. This is special order. You bring your prescription. I do it for you. I do for ladies. I do for men. And if you just want to buy only the frame, you take it to your optician. They do it. And I sell sunglasses, different types. Tó le gan, designers, gbogbo ẹ gbogbo ẹ designers. So please patronize me if you want good cream for yourself. If you're dark complexion or you're just naturally melanin color, please give me a call. Yeah, I do lovely cream for my type. Mi ò ń bóra o. Ẹni táyé ẹ̀ bá ti jóná, tó ti jó málámálá, má wàá sọ́dọ̀ mi. Cream ní tí máa fi repair skin ẹ̀. So if you want to maintain your natural color, give me a call. And don't forget, you want to maintain your weight, you're overweight, my dear, health is wealth. Give me a call. Man o, woman o, if you get belle wey big like this, I will help you out. It is With Sparkling Beauty LLC. It's a GLP product where you take injection weekly if you want to tackle your belly fat or your general body. Please contact me. That's it. Yeah. And we just have to do it fast, fast so that we can go to bed. Because tomorrow is another day. On Friday, we'll have longer time because it will be, I'm not working on Saturday, so we can have all night tomorrow. Abe Governor is up already. Me, Risha, Yepa. Abe Governor. Abe Governor. Thank you so much, SMA. I really appreciate you. Thank you, sir. Abe Gómìnà. Ta ló gbé wọ́n gòkè? Mo ní ẹ má gbé yàn gòkè.
Jumi lọ send request, Aunty Jumi lọ gbé mi wọlé.
Oh yeah, Abe Governor. So what are you doing about the children in the forest? What do you think will happen, please?
All right. So ẹ jẹ́ ká kọ́kọ́ mú lẹ́yọ̀ kọ̀ọ̀kan. I think we have so many bandits in Nigeria. I know àwọn online bandits, we have forest bandits, and then now àwọn tó máa ń pa wá pẹ̀lú fake drugs bandits.
Where is Wake Up Africa? Ah, ah, ilé ayé níkà o. Aunty Jumi, Wake Up Africa wá bọ́lẹ̀ tán lẹ wá gbé bandit kan wọlé. Boyfriend mi bandit. Ṣùgbọ́n, ó yá, go on.
And like I think Auntie Adufe said, I ní nǹkan tó ń pè ní partnership. The Nigerian, United States, US African partnership. It's not 3,000, but it's 1,000 soldiers on our soil.
Okay, 1,000. Aunty Adufe ṣe mistake kan wá pé 3,000.
Then it's 1,000 according to the DHQ, the Defense Headquarters
Mistake làwọn ṣe.
And yeah, they're trying to secure the lives of the
Those children.
Of the children. And in fact, currently the children are separated. On terrorists here now go on my separate on there as human shield. So the boss on that is left. I will mean my one right. So of course, in fact, we lost. Maybe she forgot. We lost a lieutenant last night. And
Again, apart from the lieutenant that said that Makinde talked about. Makinde already talked about the lieutenant.
I think Same lieutenant.
Ah, that's it. Yeah. Okay.
And Baba has already said he would declare. In fact, Baba has said he would open a canton. Is it artillery or cantonment or brigade? Yeah, brigade. And President Ààrẹ Bola Ahmed Tinubu, my daddy, has said he will open a brigade in Ogbomoso, which I think is a good thing.
Hello, madam, Mo máa join yín lọ́la jàre, ó dàárọ̀.
Ó dàárọ̀, sir. God bless you, sir. God bless you, sir. I'll just bring this man up
And, of course, we maybe Mr. Collins don't sorrow. Maybe he doesn't know that we are gangan la bẹ̀rẹ̀ Yoruba nation. So it's when people talk about Yoruba Nation, Yoruba Nation was not to separate Nigeria. Àwa gangan ọmọ Bàbá Banji Akintoye. What people don't know. But because of greed àtẹnu, want hijack Yoruba Nation. My brother, my cousin was the founder of Europe. In fact, it was called YWC, Yoruba World Congress. London ló ti bẹ̀rẹ̀ ńgbà yẹn under the leadership of Engineer Tajudeen Rahim. And then Baba, he brought in Baba Professor Banji Akintoye. Before àwọn Mayegun, Koiki, àwọn èèyàn bíi ọ̀rẹ́ Mr. Collins, tọwọ́ hijack ẹ̀ pẹ̀lú owó. Àwa tẹ́ bá sọ̀rọ̀ Yorùbá World Congress, àwa gangan la máa ń ṣe Yorùbá World Congress. Ìgbà yẹn máa fi ń tàka sí Igbo World Congress, wọ́n máa ń ṣe ní Houston, Texas, àti ní Atlanta, Georgia. So you see, some people just jump into struggle, they don't even know what the struggle is all about. We have been in the struggle since at least 2004, 2005, kó tó popular. Láìpẹ́ kan máa ń wo, èmi máa ń tọ́jú ara mi torí mo máa ń look young. As I'm speaking here, I'm a granddad. But of course, owó Tinubu ń jẹ́ ká dán.
Owó Tinubu ń jẹ́ ká dán.
Bẹ́ẹ̀ni.
Owó Tinubu dẹ̀ ń jẹ́ ìyà dẹ̀ ń jẹ́ àwọn ọmọ Nàìjíríà.
Wẹ́ẹ́ kò sígbà tí ìyà ò tí ì jẹ wá ní Nàìjíríà. Ìfà láti dọ́tà ti gba independence.
Selected few.
I have so many newspaper articles. Yeah, I have so many newspaper. In fact, láyé Shagari náà, "We are hungry," ó wà ní online. Láyé Ìránsì, Aguiyi Ironsi náà, "We are hungry." Newspaper yẹn náà wà online. Tó pè sí African News Pilot.
Ah.
So we've always been hungry. But the good thing is, let me tell you the good thing.
Owó Tinubu ní jẹ́ kó dán, bandit ní ọ̀pá olóògùn wọ́n ń gbowó Tinubu. Owó Tinubu yẹn, bandit ní ọ̀pá owó yẹn lọ́wọ́.
Abe governor dem máa enjoy Wake Up Africa.
Ó láti padà lọ gba medication ẹ̀ ní, ó wà ní Midlands ní UK, ó láti lọ gba medication mo mọ̀ dáadáa. So the truth of the matter is
Ọmọ bàbá rẹ sí ọmọ bàbá rẹ sọgbọ́n mọ bàbá rẹ.
So the truth of the matter is
Struggle Tinubu náà ló pa àwọn bàbá rẹ náà. Struggle Tinubu ló pa
The truth of the matter is, in Nigeria, the problem of Nigeria is not Tinubu.
It's not Tinubu.
Ẹ jẹ́ kí n ṣàlàyé fún Aunty Jumi. The problem of Nigeria is our law, our constitution, and our system. I was speaking today where I were on kí ló ń pè léni, Channels. I was on Channels today, and we were speaking about
I think so, oh, share it with me now. Let me see your face there.
Hey, see the face me really.
No, please, can you come up now? Oh, I think you did that day, me was sure. Yeah, I know. I've seen.
Ó lè mọ́ ní náà.
So
Ẹni ègbé gbogbo.
Oh yeah, show your face, Yari Abe. Don't mind him. Show your face.
Àbúrò rẹ̀ tó wà sálẹ̀ náà ṣe bí jáwé jura lọ náà. APC dog ní US yẹn náà.
So àwọn kí bójú àwọn iṣẹ́ anonymous àwọn
Okay, ṣé ni yẹn náà? Ah ah, àwọn ọmọ Tinubu pọ̀ ń bí o.
Àwọn data boy pọ̀, àìmọye àwọn tó fòkú wọn ránṣẹ́ ilé, tó fòkú wọn gbé fúláwà Ránṣẹ́ ilé pọ̀ nù.
Báwo ṣẹ̀ṣẹ̀ ṣí kámẹ́rà mi?
Àwọn data boy pọ̀, ẹni bó ṣe kórun sáyà bí ewúrẹ́. Bó wàá ní só ti jẹun. Torí gàrí tó ń mú kí ẹ wá lóyìnbó kó tó máa lọ́ gàrí mi. Gàrí ní mu, kò ní sẹ́ pé ní pé iṣẹ́ kankan wà lọ́wọ́ rẹ̀. Data boy kò rí nǹkan. Corolla rẹ̀ ń kọ́ sóró repo sí àbí ká tó dáwọ́ epo fún ọ. Corolla 07 tó ń lò. Ọ̀rọ̀ yìí bandit gan sá. OSG bó o ní sọ ti jẹun.
So ọmọ Tinubu ní OSC náà.
Àǹtí Ajoke ṣe gbọ́ mi.
Àwọn sì yóò tẹ̀ tí bọ̀ wá nǹkan tó jẹ.
So let me tell you the real problem.
Yes.
Under the Nigerian Land Use Act.
Ẹ̀yin ajá ṣe yí gbogbo.
Under the Nigerian Land Use Act, the land, 85% of our forests, táwọn bandits in my hide, they belong to the states, not the federal government. Ìgbà tí Ìgbòho ní kò fẹ́ wọnú gbó, ṣe rántí nǹkan tí Ṣèyí Mákindé sọ, ó ní kó má wọnú gbó pé federal government fún permission. And these are the fundamental issues. This nǹkan tó yẹ kí government, National Assembly address the law wa. Ṣé mo pé the federal government does not have a right under the Federal Land Use Act. State government ló ní gbó yẹn. It is the state government that owns the forest. So we need a lot of things change in our constitution. We, in fact, we can kọ́kọ́ eradicate the constitution.
Constitution yẹn náà number one yẹn gangan ni problem wa náà.
Yes. So tó bá ní tí federal government bá ní kò fẹ́ ṣe fún ní gbogbo.
Nǹkan tó yẹ kí Tinubu ọkọ̀ ṣe nìyẹn. Constitution ẹ̀ lọ́yọ́ kọ́ ṣiṣẹ́ lórí ẹ̀ kó tó máa groom data boy àtàgbèrò. Ẹ̀yin constitution ẹ̀ lọ́yọ́ kọ́ ṣiṣẹ́ lórí ẹ̀. But ẹ̀yin àgbèrò àti data boy lẹ́gbàlú kan báyìí.
So ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ lọ. So the land belongs to the states under the 1978 Act, Land Use Act. And ìgbà tí Ìgbòho fẹ́ wọnú gbóngbà ẹ̀ rescue àwọn ọmọ yẹn, Ṣèyí Mákindé ní pé this is not federal jurisdiction, it is a state jurisdiction. Now there's another problem which the federal is running into.
But ẹ̀ dúró ná ẹ̀ dúró ná dúró ná.
Wọ́n ṣe nǹkan tó ń pè
Alọ́lọ́pàá Nàìjíríà.
Àti Ajoke, wọ́n ṣe nǹkan tó ń pè ní forest guard.
A ní sójà Nàìjíríà.
Ẹ jẹ́ bá mi bọ̀bọ̀ ẹ̀ kíkọ́ submit 2 to 3 minutes.
A ní air force, a ní navy, A ní gbogbo àwọn forces Nàìjíríà.
Àti Àjọkẹ́.
Kí ló tó fi ń dárúkọ Ìgbòho?
Wọ́n béèrè question lọ́wọ́ yín ni, Mr. Abe. Wọ́n ní we have army, we have.
Ẹ̀yin ni mo fẹ́ wá sọ nípa Land Use Act.
Ah, ọ̀rẹ́ yín mà nìyẹn.
President Bola Ahmed Tinubu,
Ti pa ọ́ bẹ̀ yẹn.
President Bola Ahmed Tinubu inaugurated what we call the Forest Guard. Now, Forest Guard yẹn gan is having technical issues because our state governors wọ́n bá Tinubu fà. Because the Forest Guard is a federal law, but the forest itself belongs to the states. Now, even in North, ibi táwọn bandits ẹ ti àwọn Boko Haram, ISIS, it belongs, those land, those forests belongs to the state government, not federal government. So now the states are challenging the federal government pé why would you be sending forest guards, for federal forest guards to state forest? Sure, yeah, Aunty Ajoke.
Wọ́n yé bá we're getting it. I'm not the only one.
So these people want fẹ́ kí insecurity is stop because I don't understand Whereby a president is saying, "Okay, let's flush out these bad guys. Let's set up forest guard." Forest guard fẹ́ wọnú forest sí state government náà máa ní pé ẹ lè wọnú forest because it's not under the federal jurisdiction. So ó kàn dàbẹ̀ bí ICE ń sìn, bóyá ICE in America ń sìn, wọ́n wá lọ wá sanctuary city ní California. Ẹ̀wọ̀n táwọn Democrats ṣe máa ń ṣe ẹ̀, you cannot enter our shop, you cannot kìíní kan, this is a state kìíní, nǹkan tó ń ṣẹlẹ̀ gangan.
But kí ló dé tí Tinubu ò deploy ẹ̀yin data boys sínú igbó yẹn gan kẹ́ ẹ lọ kúkú oró mẹ́?
So
Ẹ̀yin data boy, kí ló dé tí ẹ̀yin ò lè lọ inú igbó yẹn? Kí lẹ̀ ń ṣe? Kí ni iṣẹ́ tẹ́ ẹ gbà? Ìbí wọ́n lè má dà ìbọ́kùnrin ni ọ́.
Auntie Ajoke, So the problem is not even Tinubu.
Ẹ́?
The problem is the law and the constitution. Okay, so wọ́n fẹ́ ṣe state police ẹ̀. In fact, people, àwọn èèyàn ti ń pariwo lórí social media pé wọ́n ti approve state police. Irọ́ ńlá.
Ẹ ó yìí lọ sí ìkíní, we know.
No, wọ́n ṣe tí approve ẹ̀. Auntie Ajoke, what they approved was they triggered a change, a constitutional amendment. Not pass.
All right, we thank God for Jesus.
So it's that constitutional amendment that will now remove federal police from the exclusive list down to
Yes, at least there is work in progress in that aspect. That's why Nigerians are happy about it.
work in progress. So wọ́n máa yọ state police, wọ́n máa yọ federal police yẹn kúrò ní exclusive Wọ́n wá gbé lọ.
Ìyẹn kọ́ ni mò ń bá yín sọ sí Abe. Ńgbà ó lọ́ máa lọ kó àwọn ọmọ tó wà nínú bandit ìyẹn là ń bí.
Ẹbí lè rẹ bá wa bí ìgbà wo lẹ́kọ̀ọ́ àwọn ọmọ tẹ́ ẹ jí gbé lẹ̀, àwọn ọmọ tẹ́ ẹ jí gbé bolé, ìgbà wo lẹ́kọ̀ọ́ wọn lẹ̀? Nǹkan bí ń léèrè nìyẹn. Kó ń sọ̀rọ̀ Land Use Act 1998. Tí wò bá sì ní information lọ́wọ́, jẹ́ kẹ́gbọ́n rẹ OSD sọ̀rọ̀. Ìbẹ́jọ́ ń sórí búkiri ni báyìí pé ilé ìjò ní information. Ẹ gbé ọ̀gá yín wọlé, ọ̀gá yín 7070 ọwọ́ ẹ̀ comment section. Ọ̀gá yín 7070 lè wà fún wa ní information tó gbogbo yín lẹ ti jọ ajá tẹ̀ kàn ń gbó kiri. Ní tó bá ní information nù yín kó gòkè. Ìgbà wo lẹ fẹ́ kún ọmọ tẹ́ ẹ jí kó lẹ̀, tẹ́ ẹ fi ń ṣe collateral damage, tẹ́ ẹ ń ṣe, tẹ́ ẹ fi ń ṣe politics? Kí ló tà jírú ẹ̀yin ìgbé ká máa ṣe ká máa dárò yín kọ́ ẹ pé yín láfọ̀ á máa sọ pé òkè o, àfẹ́ kí Nàìjíríà system wú ṣiṣẹ́ o, ká máa ẹ̀sẹ̀ máa bẹ̀ gbowó kó wá lọ bá abẹ́ governor lẹ́nu gbó. Gbogbo àwọn nǹkan yẹn yóò dùn sọ.
Abe lọ́run lọ́ọ́ lẹ fẹ́ kọ́ gbé.
Gbogbo à wọ́n ti gbé abe governor, wọ́n ti gbé OSG, wọ́n ti gbé kí lorúkọ wèrè 7070, kí gbogbo wọn ti wà káwá máa torí yẹn máa sọ pé kí abẹ́ mú àrà àbọ̀n abẹ́ lọ gbé Sunday Igboho, sọ pé ọ̀rọ̀ dùn sọ ń gbà yẹn. Tó bá ti gbé yín, ká máa make sure wọ́n ń so pàṣán sí yín lára gidi, ká sì máa ṣe fídíò fún wa, ká máa kó pàṣán fún gbogbo yín, kórópọ̀n kí kórópọ̀n yín máa kó máa jáde sí wa ń tara ẹ̀ka pé ah, ìyá ń jẹ́ àwọn ọmọ ìlú ìtọ́sọ̀ kóró dùn sọ. Èwo làwọn ọmọ ọlọ́mọ, àwọn tó rí di kan tán bá ń jẹ gbì? Ìwọ ló ti sọ ń bíbá ẹ ní ìsìn pé owó tí Ṣèyí ń fún ọ pé ṣe ló ṣe ló ń dán gbogbo bó ṣe ń dán náà lélẹ́yìí, àgbẹ̀ calculator ló ń lò ní gbogbo ẹ̀ ní ń dán tí ń tà ń rí náà nísìn ẹ́.
They are friends.
Ṣébi tí Ṣèyí ń gbé nì ẹ́ táyìn kan wàá joyè ẹrú ẹ́, bàbá yín ṣe, ẹ̀yin ọmọ tún gbé.
Ọ̀fàrọ̀ ọlọ́run ó dẹ̀ ń
Ẹ wá sọ ẹrú di ìran.
Kò dá bẹ́ẹ̀ ṣe ń ṣe fún boyfriend mi yìí o, mi like ẹ o.
Bàbá ṣẹrú, ọmọ ṣe, ọmọ tẹ́yìn bí kalẹ̀ náà nísìn, ẹ wọ́n tún ṣẹrú sí ọmọ ṣe yìí ni. Ṣé wọ́n fi òwú ẹrú ṣe yín ni? Ṣé wọ́n ṣe èpè ẹrú fún ẹ̀yin ni bẹ́yìn ò gbọ́dọ̀ dánmọ láyé? Ẹ́?
No, I won't sit here and allow you to insult my boyfriend.
Ẹ lọ káàkiri, ẹ ń defend gọ́ọ̀mẹ̀ntì tí ò ṣiṣẹ́. Ìgbà ó lè pè wá ní payín bẹ́ẹ̀ yẹn, èpè ní pólè. Ẹ ọ̀rọ̀ náà fi lé ikú olù.
Mr. Wake Up, one minute. Let me just quickly ask you a question.
Aṣọ ògbó yín kókè o. Ìgbà ó náà fẹ́ gbé ọmọ jáde òní 1998 ẹ̀ Land Act Association, gọ́ọ̀mẹ̀ntì ò jẹ́ kán lọ nú igbó. Kí ni gbogbo náà dandan yẹn wà fún? Kán lọ pè Ìgbòho wá, Ìgbòho ní.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi power tap o, wọ́n ti ń fún wa ní puzzle, please.
Mr. Wake Up, Mr. Wake Up, please, one second. Mr. Wake, Mr. Abe, good evening, sir. I have a question. You know, you were just going on about who has the right and not the right to go inside the bush and to all that. So the next thing now,
Sister Kemkem, good evening, my in-law. How are you?
I'm very well, thank you, sir. So my next question to you is, because you explained all of these now, the governor, the federal, and all of that. So where does the military comes in this? Because you see, I mean, you know a little bit about the U.S. and there has to be a point where the services of the military will be needed in this situation.
So where does the military comes in in rescuing these children? Because we see how they went to Venezuela. We see how they went to rescue just one individual from Niger, or where was it? Was it in Nigeria or Niger or whatever? If I'm wrong, please correct me. So I'm thinking in my head, all this tussle between the governor, the federal, the this, and at the same time, we have children.
My sister, it was Benin Republic. Even as we talk, our Nigerian military has still they are still
No,
I beg
Cotonou.
No, what I'm saying is, ìyẹn ọ̀tọ̀, nǹkan tí mò ń sọ ni
Ah, Àǹtí Júmi ti kọ́ àwọn èèyàn wọlé, mo ń lọ sùn.
Bí wọ́n ṣe máa rescue àwọn ọmọ yẹn, a rí bí wọ́n ṣe yọ èèyàn kan ní Amẹ́ríkà ṣe
Abe governor ti lọ, ẹ ti lé boyfriend mi lọ.
I want him to answer me
Ẹ̀yin náà lẹ lé lọ.
the services of the military is at this point.
Ẹrú mọ̀ sí sá lọ. Ta ló tú Ta ló tú ẹran tá a so mọ́bẹ̀ yẹn? Ta ló tú ẹran? Sẹ́yìn lẹ tú ẹran ni? Ta ló tú? Ó mọ̀ sí ó ti tọlu gbò àbí data rẹ̀ ti tán ni? OSD pé náà pé kó bá ṣe data.
OSD lè dá, OSD máa dá yín lóhùn.
Ẹ́
Mr. Wake
I think I should talk to the host.
Mr. Wake Up, please. I know you know so much. There are some of us that wants to learn because I want him to be able to tell us, some of us, what the services of the military is at this point. Because they have, I mean, they should be able to come in one way or the other. I know there's so many laws in Nigeria where maybe the military is being restricted or all of that.
After work.
I want to know why the cannot Thank you, thank you, thank you.
Kems, Kems, can I answer you on that, please? If you don't mind.
Sorry, OSG, let me just answer Kems.
Go ahead.
So you see, on any ongoing operations, the armed forces of Nigeria.
Go ahead. Àǹtí Júmi, mò ń lọ ṣe water bottle tó ní bá ti dé sí, mò ń lọ sùn. Ìdí wa kú.
So on the Armed Forces of Nigeria, the AFN does not disclose ongoing operations.
Ẹ jẹ́ wíwúro wòrò tá a sọ díẹ̀ kẹ́ tó close live. Ẹ kan wíwúro wòrò à ń pọ̀.
Sister Kems.
Wake up Nigeria,
Special adviser to the governor.
Ẹ wo wọn lọ jàre, bọ̀bọ́ yìí ó kàn kúrò ní.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Bọ̀dá Abe sọ̀rọ̀. Bọ̀dá Abe, Bọ̀dá Abe, alpha now. Ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ yín lọ. Wọ́n bá yín sọ̀rọ̀. Wake up Nigeria, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù sà, ẹ ní sùúrù, ẹ má bínú, ṣẹ gbọ́, ẹ má bínú. Ó yá, go ahead.
All right, so the Armed Forces of Nigeria, according to the Director of Operations, which I personally spoke to on Wednesday, yesterday, there's ongoing operation. Of course, they do not disclose ongoing operation, but like we said, there's a U.S. partnership. There are some URVs in the air, in the sky, eyes in the air, navigating the thing. Unlike I said, the first said, she's right. 1,000 troops have been deployed, not to Ogbomoso, but to Nigeria by the U.S. Africa Command. But yeah, Missy, was by Auntie Kems. Why didn't you come on Twitter on June 1st, or what was it, June 3rd? We did a Twitter space, the Defense HQ and the United States African Command, U.S. Africa, Colonel Rebecca Hayes. She spoke about this thing. I hosted the Nigerian Defense HQ and the American Defense Secretary of State sent Director of Public Affairs, U.S. AFRICOM. I still have the audio, it's 45 minutes long. All your questions you people want, it's in the recording I recorded the Twitter space. If you give me your WhatsApp number, I can send it to you. But what they said, and these are professional.
No,
Okay, so and these are professional people, and they said on my quote that we are on a rescue operation. The United States, with partnership with the Nigerian government, would not disclose ongoing operation, but be rest assured that the United States has high stake in the rescue operations of the children. Of course, everybody heard about it.
You always say that Nigeria doesn't negotiate. You guys want to copy America and say you don't negotiate, you don't negotiate. And like that mommy on this platform always says that, "Ah, Nigeria ò kéré nínú ayé now." Ah, mọ̀ pé àwọn gbogbo wa la mọ̀ pé Nigeria ò kéré nínú ayé. Tẹ́ bá máa lé journalist tó bá sọ̀rọ̀ nípa èèyàn kan, ẹ mọ̀ bẹ́ ṣe máa mú wọn.
Màmá, ìgbà wo ni àwọn Nàìjíríà sọ pé àwọn ò kí negotiate? Àwọn tó sì dá bandit sílẹ̀ almost 500 700.
Ṣé mo mú kan tí ẹ sọ ni?
Tó sì dá Tó sì dá igi bandit almost 700 lẹ́yìn ìjẹta.
Ẹ dúró, Mr. Wake Up. Nǹkan tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé èmi ní tèmi, like someone said, everyone is entitled to their opinion.
Akéńjẹ orí ẹ̀ burú lọ́rùn.
Nǹkan tí mo kàn fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé tí mo ṣe sọ wípé Nàìjíríà ò kéré nínú ayé ni wípé.
Èmi mọ̀ pé bẹ́ ṣe ń sọ̀rọ̀ yìí, Mr. Abbey, àwọn èèyàn tí wọ́n that are privileged to the information, that are privy to the information, wọ́n mọ ibi tí àwọn ọmọdé yìí wà. Wọ́n dẹ̀ mọ bí wọ́n ṣe lè gbé wọn jáde. And ká tó má tó wá sọ, ṣé ti Ògbómọ̀ṣọ́ là ń sọ, Ọ̀yọ́ là ń sọ, àwọn tó wà lẹ́kìtì ńkọ́? Ṣé bá ṣe máa báyé lọ rèé?
Ti Kaduna ńkọ́?
Ṣé bá ṣe máa báyé lọ rèé? Tá bá ṣe máa báyé lọ rèé ní Nàìjíríà tí ó sú mi Ọlọ́run àti máa sọ fún yín pé kò sú mi every day.
All right, Madam Kems, can I just come in?
I mean, like you said, you're a grandfather. I'm a grandmother, and I think about all of these things every
Kems, can I come on something?
Gbogbo ntẹ́yìn sọ yẹn, ǹjẹ́ ẹ lè gbọ́ kankan lẹ́nu
Can I have a conversation with
Àwọn Kwara State.
data boy ǹjẹ́ ìgbọ́ lẹ́nu wọn náà nìyẹn. Memory card wọn ò ju 2 megabyte lọ, níta gbé sí wọn lórí òjò yẹn lọ.
Can I have a conversation with you one-on-one engagement?
Kọ́ máa lọ, kọ́ máa gbé kòbókòbó kiri ni wọn ní kankan tó fẹ́ sọ.
Kems, are you there?
À ń gbọ́ OSC.
Wake Up Africa.
So my sister,
Wake Up Africa, if you want us to have a reasonable conversation, you need to.
Mr. Wake Up, let me say this. I appreciate your knowledge in all of these things, but there are times that some of us really want these people that you call Delta Boys and you know them. You guys know yourselves. We don't know you. You all know yourselves. There are times that some of us really want some answers.
Kems, can I?
And I know you know answers. Please let them give us answers when
Kems, are you
Èèyàn ẹgbẹ́ tó lásà sókè ni àwọn data boy
we ask questions.
So Sister
ò ní kankan
I enjoy when you come up.
Kems, Sister Kems, if you look at my profile, so Kems, Kems, wait, let me just.
Let me say this.
So if you look at my profile, this was a statement made by DHQ spokesman. Wherever terrorists hide, we will find them. Anyone who takes up arms against Nigeria will face justice or be neutralized. So let me just give Hold on, hold on.
Àwọn tẹ wá rí, àwọn tẹ ti wá neutralize, tẹ ti kó, àwọn tẹ kó síbẹ̀ ẹ tún ti dáríjì wọ́n, ẹ ti reinstate wọn sínú society.
Oh God. So the next one is Hello?
Ẹ ṣe làákàyè bẹ́yẹn.
And
Bẹ́ẹ̀ ẹ̀ pẹ́ ti dààmú báwọn.
That brings me to
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ fún àwọn ẹ
Governor, Governor, please hold on. I think, apologies to everyone. I think the best thing is if we can, any of the moderators can moderate Wake Up Africa so we can have this engagement. The reason I came up is because I've discovered that those who were here before, who are only attacking, have left. I'm here because I think a few people are here to have reasonable engagement.
Yeah. So, oh, you can take over.
That one thing. So let's have this engagement and let's see how the trajectory has gone.
So, OAG, let me take over because wake up, you know,
Thank you. That means Wake Up Africa need to respect himself. Or they just
Èmi ni bọ̀bọ́ lẹ́nu rẹ, èmi ni kí n respect ara mi, ẹ ṣòfò ní ẹ̀yin méjì, tọmọtọmọ lẹ́ṣòfò.
So, OAG, let me have 3 minutes and you have the floor.
This platform should be too posh for someone like this to be here. I can't drop here now.
Bẹ́ẹ̀ni. So let me just have 3 minutes. So, Auntie Jimmy, are you there? And then Auntie Kems GG. In fact, let me tell you people the truth.
I'm here, Mr. Abe. Continue.
So the federal government has instituted 17 agencies, including Federal Ministry of Justice, Humanitarian Affairs, Ministry of Humanitarian. I repeat, 17 ministry, FD, MDAs in this negotiation. It's an ongoing negotiation. We cannot disclose the negotiation. What I can tell you is that, of course, some of them are asking for amnesty. And you say if we release these children, is the justice? So the president has set up a committee of 17 MDAs, and the negotiation is going on. I mean, that's the latest news. But for me personally, like the president said, we do not negotiate with terrorists. And of course, America are in this partnership of rescuing these people. In fact, 2 weeks ago, we rescued over 350 children in the Borno kidnapping. They were in the kidnappers' den for over a month, and they were rescued thanks to, of course, our American partnership. Currently, we're expecting, in fact, they've delivered, they've delivered one to Kano. We have URVs. They've delivered so many equipment from the United States. And ironically, láyé Buhari, they delayed an embargo. Even like Barack Obama, there was an embargo on supplying some military hardwares because they were
Àwọn bandit bí ẹgbẹ́ rẹ tán kó ṣe bá tún ti dá wọn lẹ̀ ṣe é sí làákàyè orí yín burú ni.
And OS, OS, go ahead. OS, go ahead.
So this will be my simple analogy. But before I move on, I appreciate your concern, Kems, Gigi, and Jimmy OTV. However, for us to achieve Or arrive at a reasonable conclusion, it is important we let people know that in an academic or educative platform like this, there should be civility and respect for everyone, despite different opinions. So I'm going to start from here. Number one, if we look at the trajectory based from the first Chibok girls kidnapping.
Excuse me, sir. Sir, Let me say this.
Yeah.
And this is not to say that Auntie Ajoke, let me put it this way, that she.
Ah, sorry, Mami Femfem, can you give me one second? Me,
No, go ahead.
Wake up Nigeria, big ẹ má sọ̀rọ̀, ẹ ní sùúrù. Tẹ bá sọ̀rọ̀, ẹ má jẹ́ kí n já yín bọ́lẹ̀. Mi kì í like máa já yín bọ̀. Ẹ jẹ́ kán sọ̀rọ̀ wọn tán, yes, then you go ahead. Honestly, you know you own this platform. Please, I'm begging you. Let them talk. Give them an opportunity, please, to talk. Ẹ jẹ́ káwọn èèyàn béèrè question lọ́wọ́ wọn. That is where we can be able to move forward. But tá a bá interject ara wa, à lè move forward. A kàn máa dá para, máa rẹ́rìn, máa rẹ́rìn. Please, I'm begging you. Please, my brother, please.
Sorry, but I want to ask something. Are they actually government agents that they are so you just give them much respect to say their lies and bamboozle every other person?
No, they are just data boys.
They are not government agents. You don't give these people opportunity to just bamboozle people. People in the forest and these stupid people are supporting the useless government of the country, and you are giving them chance to start bamboozling people. They are bamboozling people now.
Excuse me, sir. Hold on, sir, for one second. Me too, I used to tackle them. If you know me very well, if you have been in this platform, I don't tolerate them. But the only thing is, like, this time around, we just want to hear a little bit something about. So we don't want to. So after that, each one of us can give it to them back, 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 back. Please let them talk. Please, I'm begging you, sir. Please, I'm begging you.
Auntie Julie, I can answer Mr. Jagun. Mr. Jagun, if you don't know me, I'm 70 years in the government. I work, hold on, mute mic. I
Are you in the military? You are not in the military.
Hold on, sir.
Are you not the person that your colleagues were arguing about collecting money from the government? You are just unfortunate for allowed to be suffering in a country where there is milk and this stupid idiot of Tinubu. You should not have called my name. You should have just talked and forget about it.
So let me just explain. On Saturday, we're having a live show on Arise News on insecurity with my boss. And if you know my boss, you know who my boss is. My boss is a spokesman to the president, Chief Sunday Dare. We'll be live on Arrive again this Saturday. Come ask your questions. In fact, we have a team. We're meeting up on possible questions that will come up and then possible answers. So we're ready for Nigerians to face Nigerians on Saturday. You can call in. Thank you. OSG, go ahead, sir. OSG.
Fortunately, I think, let me start from this angle. I am not officially working for the government. I am a Nigerian like you, and I have every right to my opinion. If that doesn't go well with you, you can just tell me to, you can evict me out of your platform, no problem about that. But now let's go to the trajectory if you want to listen. Number one, am I trying to exonerate this government from the failures or from the errors of the insecurity? No. But let's get it straight and get it correctly. Number one, the Chibok girl started 2014. Over there, we've had insecurity fetching. Will I now say because it happened during Jonathan, it happened during Buhari, we should continue that? No, I am not saying that.
Yes, very correct. You hold on. We have classified document and information that this your present administration, your principal, they are the one that ushered these militias to Nigerian system, right, to disrupt the activities and the growth of the governance of Jonathan, as accredited by the, what do you call it? These are the word of Bwala. These are the word of Fayose in Ekiti. And classified document is also coming out to say by Gumi is telling us that Nigerian government knows these people by their name and knows their hideout. What can you say to that, sir?
I don't know those who are moderating this platform, but I always like civility, and that's why when anyone interjects, I don't talk. I was going to particular
Ó kàn lè wá da rubbish sílẹ̀ fún wa ká máa wẹ̀ bí àgùntàn. Ó mọ̀ pé ìwọ lè ponú, but àwa tá à ń gbọ́ orí wa pé. So when you're saying your rubbish, you still deserve to be altered, to be disrupt.
Then you now tell us what we asking you. If you have no issues with that, you cannot condone with it. Get out of here. Ṣé o rò pé onípò kankan ó wà ń lo òyìnbó ń bẹ̀ yẹn tó rán shift?
Wake up Africa, wake up Africa. You have every right to your madness. I understand that.
Ó wà ń lo òyìnbó tó rán shift ń bẹ̀ yẹn, ó rí sẹ́ ṣe.
Mo mọ̀ pé Tinubu bóyá Tinubu gba ilẹ̀ bàbá ńlá bàbá ẹ̀.
You are the one that will now tell us what is going on in Nigerian system.
Tinubu lè gba ilẹ̀ bàbá ńlá bàbá ẹ̀ àbí kó ti ṣépè fáwọn ẹbí ẹ̀ kó má yẹ ìdílé yín.
Orí ẹ burú ni. Tó o bá ti sọnù tó o sórí ibú lọ, ṣé ìwọ ló máa sọ tó ń ṣẹlẹ̀ Nàìjíríà fún wa?
Ó lè jẹ́ bẹ́ẹ̀. So kò dẹ̀ ní ṣe àdé òní ṣe oríire ibi tó wà yẹn.
Olórí burúkú òní sá tó dáa jẹ.
Wàá ṣòfò ni.
À ń gbókú ẹ lọ lé ni, à ń fòkú ẹ gbọ̀nrán ewé bìlì lọ lé ni, olóbùkún ọmọ. What nonsense! You people are in abroad, you are in diaspora, you are telling us what is going on in Nigerian system. Are you normal? Àwọn èèyàn wà nù pé for how many weeks now, going to more than a month, you are coming to tell us jargons about kìnìkan kìnìkan Jonathan period, wọ́n gbé Chibok girls. Who are the people that brought militias to Nigerian system? Who is going to America to protest about the Chibok girls?
Abi? Abi? Are they not people that brought these people?
Ọpọlọ yín lọ ni.
Ọfọ ọyàn sí problem, ọ fẹ́ máa describe gbogbo ẹ̀ solution. Ṣé wọ́n ní solution lọ́wọ́ ni?
And they will still come and they will be presenting themselves like they are working, they are in the government.
Ah,
Jẹ́ councillor, ṣe special adviser, ṣe senator.
ẹ nà
You come and be telling us what is going on. Ṣé wọ́n jẹ́ military ni?
ah, wọ́n pa èèyàn gbogbo ṣèbí gbà kí wọ́n gbọ́ kẹ̀ tó 2020 tó pa àwọn èèyàn ní tollgate, ṣèbí wèrè Sunday Dare o not trace account tí Tinubu fún lówó.
A máa ṣe bí ẹ pa àmọ́. A máa ṣe bí ẹ pa àmọ́. But you people go about places, ẹ máa campaign fún nǹkan tí ò lọ.
Mr. Jago, can you show your evidence and can you show your face so that we can sue you?
Ọ̀gá jọ, get out from this place.
Orí ẹ burú ni, ta ló fẹ́ máa bẹ̀rù ikú orí burúkú?
Gbogbo ìmáa sọ náà nìyẹn tó wà pọ̀ ọ̀dọ̀ lórí burúkú tó ń sọ ọmọ ègòkè mímí ò kí ń gòkè sí program, mímí ò ń gòkè sí program, but you
Ta ló gbéṣẹ́ rán ẹ?
Mr.
just don't come.
Jago, show your face.
People are suffering.
Jẹ́ kí n tán kámẹ́rà mi torí ojú tèmi.
People are so Mr. Man, just keep quiet, jọ. People are suffering.
Show your face.
People are dying every day.
Ẹ kàn máa pariwo bí ajá.
They are dying of unwanted disease, unwanted sicknesses. They are dying of things that, ah, oh my God, oh my God. People are being killed. Wives are being raped. People are putting into emotional traumas, and you guys will come here. You don't have any record. The only thing you come here is for you to collect money from Seyi and be arguing on kinikan kinikan ló ń gbowó, ó ló sanwó ọmọ school òun, ó ṣe gbogbo ẹ̀. And you come here and be speaking as if you are the government.
Ẹrú náà wá ṣe láyé, ṣe bẹ́ẹ̀ gbọ́ bí ẹ náà ṣe ń sọ̀rọ̀. Ẹrú tán wá ṣe láyé náà nìyẹn. Ṣe báwọn òbí wọn náà ṣẹrú ni.
Ẹrú ni now.
Wọ́n ṣẹrú tán fi kú ni nà.
Ṣé tẹ̀gbọ́n máa ní kan ọjọ́ pẹ̀lú àwọn idiot tó wà ní Nàìjíríà ti bọ́ nǹkan tó Nàìjíríà jẹ́ kò ní kan ọjọ́ pẹ̀lú àwọn eléyìí náà.
Ẹ sí.
Ẹ jọ ẹni sùn, Mr.
Ó wà nílùú òyìnbó ń bẹ̀ ó dàbí ẹlẹ́wọ̀n.
Abe, ṣe kẹyẹ sílẹ̀ ni.
Àpẹẹrẹ ní conversion pẹ̀lú àwọn eléyìí náà.
Ṣé ẹyẹ ni? Ṣe máa ń sin ẹyẹ?
These people are a bunch of idiots.
Mr. Abe, ṣe máa ń sin ẹyẹ ni? Kí ló ní ṣe ó ṣe ó lẹ́yìn?
Ẹ wọ́n tó rọ Ọlọ́run jèrè.
No, I'm on mute o. Ẹ kí ni mi wake up mo on mute o, kò ṣe mi o.
Because when you talk, they just affect your emotions.
Auntie Jimmy kò ṣe mi.
They just affect your emotions that irú rubbish ṣé irú position the country wà lé odidi Benin lé Nàìjíríà, Togo lé Nàìjíríà, and gbogbo yóò dẹ̀ tì yín lójú.
Ṣé èpè náà ṣe?
And you are still following this idiot that will ruin people's life, that ruin people's destiny.
Mr. Abe, Mr.
So somebody cannot say want to invest in somebody's country.
Abe, I think
You be scared for everything. Everything go come to close by. People are in serious poverty. There's no job, there's nothing.
I think this is
And you can bring a record of people that left Nigeria when these idiots come and get into power. Our currency is now a tissue paper in virtually everywhere. And you still come out with your mind and be still be talking rubbish.
Wọ́n ti fún wa restriction. Mo ti Kí ló ṣẹlẹ̀?
These guys are an idiot. Tó bá wà lórí pé mi ò ń gbọ́ I just scroll. Tó wà ní program àti tí máa ń gbọ́ yìí. I just scroll because these people are just idiots.
Kí ló ṣẹlẹ̀?
Tọ́tọ́ wọ́n dẹ̀ ṣe pé ẹyọ kan fún gbogbo ẹgbẹ́.
Wọ́n ti gaslight ọmọ Nàìjíríà ní host.
I don't know.
Wọ́n ti gaslight àwọn èèyàn ní sí nǹkan méjì o.
I don't know. I don't know. I don't know. I don't know.
Ṣé
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Let me just leave the platform for this idiot because this guy is an idiot.
ẹ má leave platform. Wait, wait, what happened, my darling brother? What happened?
Wọ́n kàn gaslight wọn ni.
The guy just come here and start giving us history of Jonathan, another thing.
A ti máa ń sọ fún yín kẹ́ ẹ má máa gbé wọn sókè máa sọ̀rọ̀ Tó bá yẹ pé Ṣèyí Mákindé gan fẹ́ gbé sókè, ẹ lè gbé Ṣèyí Mákindé sókè.
That dem ẹgbẹ́ Tinubu àtọ̀wọn èèyàn náà wá sí Amẹ́ríkà lọ ọ̀nà kọ̀ wọn wèrè wọlé.
Ẹ̀yin náà lẹ́ni kí n gbé wọn sókè. Wake up Africa.
Tẹ bá rí Ṣèyí Mákindé, ẹ lè gbé Ṣèyí Mákindé sókè. Tẹ bá rọ́ọ̀kà nu sójà, ẹ gbé sókè.
Mr.
Ó sì jẹ́ Tinubu gangan.
Wake up.
Bó jẹ́ Tinubu gangan fúnra ẹ̀ ló send request, ẹ gbé Tinubu gangan sókè. Not bringing all these miscreants.
Mr. Wake Up.
Tí wọ́n máa máa
Mr. Wake Up.
These are just simple
Mr. Jago.
sọ rubbish jáde lẹ́nu wọn.
miscreants.
You have no information.
Mr. Wake Up.
You are coming to gaslight Nigerians.
Mr. Wake Up.
Does it make any sense?
We know that
Nígbà tá a ní kó sọ̀rọ̀, do you believe what this guy said? Ó ní sáwọn rántí ìgbà tán gbé àwọn ọmọ Chibok.
Kí ló sọ?
It's okay, Mr.
Tá a gbọ́ pé wọ́n gbọ́ ọmọ Chibok pé ṣé ṣé a fẹ́ máa blame Tinubu fún ọmọ Chibok tán gbé ni?
Wake Up. We know that.
Èmi wá rán létí pé ṣé àwọn kọ́nà kọ́
Àwọn wo ló gbé Chibok? Ṣé vice president ẹ̀ àtòun náà gbé Chibok ni?
Sirs, excuse me, sirs, please. You know, when they say stop, you guys got to learn to stop. Please, come on. Come on. Haba.
Ẹ má bínú. What happened? Ẹ má.
Haba. We know this is a very sensitive time for everyone.
I know. It's
We're not happy. Nobody is happy. I'm sure they themselves are not happy. We're not happy.
They are not happy.
Mr.
People don't have Madam, people don't have conscience.
Wake Up, please. When people say stop, stop.
They don't have conscience. They don't.
Mr. Wake Up, please. Mr. Jaguna, please.
Don't be annoyed. Ẹ má bínú.
We want to preserve this platform. Auntie Ajoke is a very, very nice human being.
Ẹ jọ̀ọ́.
Please.
Sorry.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká respect.
Ẹ má bínú.
Auntie Ajoke, call it a night. Call it a night.
Ẹ mo tiẹ̀ ti ń lọ ti gbé ẹ I think tension is so high.
Thank you.
I'm sorry, everybody. I'm sorry. I wasn't here. I don't know what really happened.
Àǹtí Àjọkẹ́, bọ̀bọ̀ goat yìí yẹn, Wake Up ni kò jẹ́ ká sọ̀rọ̀, ó kàn máa ń gbó bí ajá.
Kò ní yẹ bàbá rẹ lọ́nà ọ̀run, bàbá rẹ orí ẹ̀ ó burú lọ́rùn ẹ̀, ó gbòkú ni ìwọ dáadáa ẹ̀ aláṣọ kan ìwọ lọ́mọ bá ń sọ bí méje sọ̀rọ̀, orí ẹ̀ burú ni ìwọ lọ́mọ ni.
Àwọn méjì máa ń fura wọn banters ni nàmí ò mọ kí ló wà fàjà lálẹ́.
Láyé nísìnyí kì bá dáa kápò lọ́mọ láyé ṣe bọ́mọ rẹ náà ti torí ẹ̀ bọ́ gbó ọ wà bíbá máa sọ dáadáa tó nìkan.
Ó dàárọ̀, ẹ má gbàgbé o. Glasses ni mò ń tà o. I love everybody. I appreciate everyone for coming. And I hope
Èló ni glasses yín? Èló ni glasses yín?
Ẹ wá order lẹ́yìn ìsìn, ẹ wá order lẹ́yìn ìsìn, ẹ wá order lẹ́yìn ìsìn.
Ẹ ta glasses fún Abe o, torójú ẹ̀ ti fọ́ o.
Ọ̀gá máa sọ̀rọ̀ lẹ́yìn. Ẹ má jẹ́ kó ewúrẹ́ tó já lókun lọ́rùn yẹn ṣọ́ra fún ewúrẹ́ tó já lókun lọ́rùn.
Làákàyè ẹ̀ ti di o ológun kú.
Order glasses, ẹ má worry.
Bí ayé tiẹ̀ máa rí náà rí nǹkan gidi láyé ológun kú.
Gbogbo yín, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ má jà, please.
Dáàdì ẹ̀ náà ni wọ́n gba jíjí. Dáàdì yẹn náà
Emmanuel Abe is late because I'm working in the morning. Please, can you come back in the night?
Màmá mi, ẹ ṣeun gan ni.
Ẹ ṣé sir.
Thanks for all you do.
God bless you, sir. Lágbára Ọlọ́run, Ọlọ́run àbá àgbà ọmọ yẹn wá láṣẹ Èdùmàrè. Let me drop Aston too and Auntie Jumi. Auntie Jumi, thank you so much for holding on with me tonight. I appreciate everyone that has come over.
Anytime. You know I'm with you.
One love.
You know I told you. I'm with you anytime, my sister.
One love. One love. So I just want you all to know that we are standing here as parents, as parents. Everyone you see on this platform, it's for the goods of those children that are in the bush and other children, all Nigeria, not in Ogbomoso alone. Ah, Auntie Sheun, good night, ma. Thank you so much, ma. Not for the children in Ogbomoso alone, no. But no, but you can see that when I started the program, I started from 2014 when they took the Chibok girls, and I listed everything, every abduction that they have done. You understand? So I stand with all children as a mother, and I believe that everything will be fine for Nigeria. One day, Nigeria shall be great again. It's my prayer that one day it shall be great again because we have no other place that we call home but Nigeria. We'll continue to pray, and not prayer alone, put action. Action, you understand? Thank you so much, everybody. I love you. Tomorrow, tonight, because it's already morning now. Tonight is Friday. I will be able to do overnight. So please come with your bass, come with your love, come with action, come with solutions, that can move Nigeria forward. Please, when you're coming, I love you all. And don't forget, if you're struggling with your weight, give me a call. If you need nice color like mine, I am black, honestly. I'm very dark and lovely. My complexion is, you will eat me raw. Mo dùn. Eh? So please, if you are struggling with your weight, you want good complexion and nice body. Màdàrú ni mí, Akin ọmọ Akin. Ah, kí ni mo ṣe? Akin ọmọ Akin, I'm not Màdàrú o. Mo fẹ́ kí Nàìjíríà dá mi ò bọ́, mi ò fẹ́ kẹ́ máa campaign nípa Tinubu. Tinubu ò lè wọlé mọ́. Tó bá dẹ̀ wọlé, well, it's your choice. That means you have made a choice to bring him back. I love you, Akin ọmọ Akin. I'm not Màdàrú. I'm a very good girl. Very, very good girl, honestly. So please, guys, don't forget what we do here. We stand by each other to make Nigeria great. Look at that young boy, VDM, ọmọ kékeré, òun ló ń jáde, ló ń ṣàyà gbangba. Ẹ mọ̀, let's do it together to push Nigeria forward. I love you all. Ẹ má gbàgbé o, call me for your slimming products, your skin.